Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
A dúpẹ́ fún Ọlọ́run.
A dúpẹ́ fún Ọlọ́run.
Ká tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
A tún dúpẹ́ náà lẹ́ẹ̀kan sí i.
A bẹ̀rẹ̀ ìdámẹ́wàá ìgbẹ̀yìn Ramadan lénìí.
A tún ti bẹ̀rẹ̀ ìdámẹ́wàá ìgbẹ̀yìn Ramadan ní èní.
Ìgbẹ̀yìn Ramadan tí a bẹ̀rẹ̀ mẹ́wàá ẹ̀.
Ìgbẹ̀yìn Ramadan tá a wá bẹ̀rẹ̀ mẹ́wàá ẹ̀ lénìí.
Òun èní tó ń jẹ́ 21.
Èní tó ń jẹ́ 21.
Ó ń ṣe déédéé ọdún 29 gẹ́rẹ́gẹ́ tí bàbá Sheikh Adam.
Ọdún 29 gẹ́gẹ́ tí bàbá Sheikh Adam jáde láyé.
Tó ń jẹ́ on the 3rd May.
Tó jẹ́ on the 3rd May.
1992.
1992.
Èní on the 3rd May 2021.
Èní on the 3rd May 2021.
Ó ṣe déédéé 29.
Ó ṣe déédéé 29.
Àwa kí Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́.
Ọlọ́run bá wa ṣe àlékún ìkẹ́ fún bàbá wa Sheikh Adam.
Àti àwọn àlùfáà wọn.
Àti àwọn àlùfáà wọn.
Àti àwọn òbí wọn.
Àti àwọn òbí wọn.
Àti àwọn alábàáṣe ọ̀rẹ́ wọn.
Àti àwọn alábàáṣe ọ̀rẹ́ wọn.
Àti àwọn ní àwọn èèyàn rẹ̀ tí wọ́n kún wọn, tí wọ́n pẹ̀lú wọn.
Àti gbogbo àwọn èèyàn rẹ̀ tí wọ́n kún wọn tán pẹ̀lú wọn.
Lọ́nà kan àbí méjì.
Lọ́nà kan àbí méjì.
Kọ́lọ́run kó bá kẹ́ gbogbo wọn papọ̀.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn lápapọ̀.
Ọlá al-Qur'an.
Ọlá al-Qur'an.
Kò sí ìgbàkígbà tí a bá ń ṣe al-Qur'an, a bá ń ṣàdúà tí àyí ṣàdúà wọn mọ́.
Gbogbo ìgbà tá a bá ti ń ṣàdúrà, tá ń ṣàlùkùránì kalẹ̀, tá a bá ti ń ṣàdúrà, gbogbo ìgbà náà la máa ń ṣàdúrà wọn mọ́.
Gbogbo àwọn èèyàn dáadáa náà tí wọ́n mọyì iṣẹ́ tí wọ́n ṣe.
Gbogbo àwọn èèyàn dáadáa tí wọ́n mọ iṣẹ́ tí bàbá Sheikh Adam ṣe.
Àwọn mùmínì òdodo, mùsùlùmí gidi.
Àwọn mùmínì òdodo, mùsùlùmí gidi.
Gbogbo wọn ní kò síbi tí kò sí mọ́ṣáláṣí ọ̀hún náà ní káàkiri tí wọ́n ní ṣàdúà.
Kò sí mọ́ṣáláṣí ọ̀hún náà tí wọ́n ní ṣàdúrà.
Táwọn èèyàn bá rántí wọn láti dárúkọ wọn, wọ́n ṣàdúà.
Táwọn èèyàn bá rántí wọn láti dárúkọ wọn, wọ́n ṣàdúrà.
Gbogbo àdúà wọ̀nyí,
Gbogbo àdúrà wọ̀nyí,
òun náà ni a tún bẹ̀lọ́n, a tún fi kún àdúà táwa náà ń ṣe, a tún wá ṣe ní ẹ̀ṣà, a fi máàkì wípé èní náà ó bọ́ sí dédé ọjọ́ tí wọ́n jáde láyé.
Gbogbo àdúrà táwọn èèyàn ṣe àti ta tó wá ń ṣe àti ta tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá ṣe déédéé tèmi, àtúnṣe tèmi ní ẹ̀ṣà pé kọ́lọ́run bá kó jọ kó bá ṣàlékún ìkẹ́ fún bàbá wa.
Ọlá al-Qur'an.
Ọlá al-Qur'an.
Kọ́ wá wọlá àdúà tí a ń ṣe fún wọn àti ìrántí wọn ta rántí ta fi ṣàdúà. Gbogbo àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ àdúà náà bẹ́ẹ̀ lára wọn lọ́rẹ̀ẹ́ ní àlùfáà ọmọ kéwú dáadáa, láwọn àfáà lọ́rẹ̀ẹ́, láwọn tí wọ́n fi ṣe bàbá àtàwọn bàbá tó bí wọn gan àti ìyá tó bí wọn gan, kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn papọ̀.
Gbogbo wọn lápapọ̀, ọmọ kéwúre, gbogbo àwọn alábàáṣe, àwọn afá, àwọn òbí wọn, gbogbo wọn pátápátá lápapọ̀, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́.
Ìkẹ́ dáadáa fún gbogbo wọn.
Ala bismillahi qul huwa Allah.
Ọlá bisimilayi kul huwa Allah.
Inna anzalnahu.
Inna anzalnahu.
Ẹnu àwọn tá ṣàdúrà fún ní alábàáṣe lọ́rẹ̀ẹ́.
Náà àwọn tá a ṣàdúrà fún ní alábàáṣe lọ́rẹ̀ẹ́.
Láàfà, aláàfà, aláàfà, lálábàáṣe, aláàfà lọ́rẹ̀ẹ́.
Lálàáfà, lálábàáṣe àti lálàáfà ní ọ̀rẹ́.
Gbogbo wọn náà la ṣàdúrà fún.
Gbogbo wọn la ṣàdúrà fún.
Gbogbo àwọn bàbá bàbá wọn tán fi ṣe bàbá nínú mímọ̀, nínú ẹ̀sìn.
Gbogbo àwọn tí bàbá wa fi ṣe bàbá nínú mímọ̀ nínú ẹ̀sìn.
Àwọn bàbá wa Sẹ́ríkí Màlàmí.
Àwọn bàbá wa Sẹ́ríkí Màlàmí.
Àwọn bàbá wa Tafsiri Àgbàjì.
Àwọn bàbá wa Tafsiri Àgbàjì.
Àwọn bàbá wa Mukadam Sakama.
Àwọn bàbá wa Mukadam Sakama.
Àwọn bàbá wa Alfa wa, bàbá wa Indasalati.
Àwọn bàbá wa Indasalati.
Àwọn bàbá wa àfá, àwọn àfá ní ọjà gbọ́ọ̀rọ̀.
Àwọn àfá ní ọjà gbọ́ọ̀rọ̀.
Àwọn àfá Sheikh Muhammad.
Àwọn àfá Sheikh Muhammad.
Àti àwọn bàbá àfá ọmọ yíyá.
Àwọn àfá wa ọmọ yíyá.
Yíyá kọ́. Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn papọ̀.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àwọn àfá Sheikh Kamaluddin Al-Adabi.
Àwọn bàbá Sheikh Kamaluddin Al-Adabi.
Ọlọ́run kó bá kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ àwọn náà.
Àwọn Sheikh Agbágidoma, kọ́lọ́run kó bá kẹ́ wọn.
Àwọn Sheikh Agbágidoma, Ọlọ́run bá kẹ́ àwọn náà.
Àwọn bàbá wa ní Kọ̀rọ̀.
Àwọn bàbá wa ní Kọ̀rọ̀.
Abdullahi Kudus.
Abdullahi Kudus.
Kọ́lọ́run kó bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àti gbogbo àwọn tí wọ́n rí bẹ́ wọ́n pọ̀.
Wọ́n pọ̀ rẹpẹtẹ.
Táà ní táà lè dárúkọ wọn.
Táà láǹfààní àti dárúkọ wọn.
Kọ́lọ́run kó bá wa kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Ọlá inna anzalna.
Inna anzalna.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Inú àwọn tí wọ́n tún wá rí bẹ́ẹ̀ yàtọ̀ fún Ìlọrin ni bàbá wa Adédìméjì Mahali, Adédìméjì Arórẹ̀kí.
Àwọn bàbá wa Adédìméjì Mahali àti bàbá wa Adédìméjì Arórẹ̀kí.
Àti nílé àmì àti ní bàbá Islahuddin.
Bàbá máa nílé àmì.
Àti bàbá Islahuddin.
Àwọn àti bàbá Islahuddin.
Abdulbaki.
Abdulbaki.
Islahuddin.
Islahuddin.
Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn papọ̀. Aláàjì wa bàbá wa Sàláwọ̀ Ẹ̀dẹ.
Àwọn bàbá wa Sàláwọ̀ Ẹ̀dẹ.
Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́ àwọn náà.
Bàbá wa Ìmáàmù Gbọ́ọ̀rà.
Bàbá wa Ìmáàmù Gbọ́ọ̀rà.
Ọlọ́run kó bá wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Tàbá fẹ́ máa dárúkọ, á kàn máa dárúkọ lọ, a ní ṣe nǹkan kan míì.
A kàn máa dárúkọ ni, à ní ṣe nǹkan míì.
Àti wá kó papọ̀ sábẹ́ wípé gbogbo wọn bẹ́ẹ̀ láwọn alájọṣe láàfáà lọ́rẹ̀ẹ́ tá dárúkọ àti àwọn tá rántí dárúkọ. Láti pé ta bá dìde tán, ọkàn wa lè máa lọ síbẹ̀ wípé a ti dárúkọ lágbájá o, Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn.
Gbogbo wọn pátá lápapọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn, àtàwọn tá a dárúkọ àtàwọn tá a dárúkọ, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn lápapọ̀.
Àtàwọn tó jọmọ kéwúre.
Àtàwọn tó jẹ́ ọmọ kéwúre.
Tí wọ́n ti lọ.
Tí wọ́n ti lọ.
Bàbá wa Sheikh Zoglol.
Àwọn bàbá wa Sheikh Mustapha Suglol.
Bàbá Sheikh Abdulrahman Jumar Saro.
Àwọn bàbá wa Sheikh Abdulrahman Saro.
Àwọn alfáà wa Abdulgani Salahuddin.
Abdulgani Salaudin.
Àti Sheikh Yahya Murtada.
Àti Sheikh Yahya Murtada.
Àti gbogbo wọn bẹ́ẹ̀, Sheikh Muhsinu Ẹ̀pẹ́.
Sheikh Muhsin Ẹ̀pẹ́.
Jíríjísù Ẹ̀pẹ́.
Jíjísù Ẹ̀pẹ́.
Abdullatif Amúni.
Abdullatif, àwọn Sheikh Abdullatif Amúni.
Ẹlẹ́pẹ́.
Lẹ́pẹ́.
Sheikh Abdulrazak Abdulrahman Ìwó.
Àwọn Sheikh Abdulrazak.
Abdulrazak Abdulrahman níwó.
Abdulrahman níwó.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Kọ́lọ̀n kó bá kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Tó fi wá dórí àfá Abdullahi Salati, àfá Shazili, àfá Albarka lójú Ustaz Murtada, àfá Yunus Yakub, àfá Usman Olósùn.
Gbogbo wọn, àfá Ṣáàsì ní ẹfà Abdullahi.
Tó fi wá Abdullahi Mukadam Tó fi wá dórí Ahmadu Yusha tó yẹ́ṣẹ̀ lọ.
Bákan náà àfá Albarka. Mukadam náà. Ahmadu Yusha Ayídára.
Kọ́lọ̀n kó bá kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Bẹ́ẹ̀ àwọn Sheikh Fasasi Abanikanda, àwọn Sheikh
Àwọn Sheikh Àfásásí Abánikánda.
Àwọn Sheikh Yusha Aidara.
Àwọn bàbá wa Sheikh Yusha Ayídára.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
A máa rántí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Àwọn rántí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Àfá Siddiq Farouk.
Àfá Siddiq Farouk.
Gbogbo wọn a lè dárúkọ tán.
A lè dárúkọ tán.
Kọba kọ́lọ̀n kọba kẹ́ gbogbo.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Lè ní àwọn àfá àwọn ọmọ bàbá wa Mahali Ìwó.
Lẹ́ni àwọn ọmọ bàbá wa àfá Mahali níwò.
Dr. Nu'man Ahmad al-Mahali Arórẹ̀kí.
Dr. Lukman Ahmad Mahali.
Nu'man, Nu'man.
Lukman.
Lukumanu kọ́.
Lukman.
Nu'man.
Náà ló wí ẹnu rẹ̀.
Lukman.
So àti àwọn ni Mudiru Markazu Shababil Islami níwò.
Àwọn ni Mudiru Markaz Shababi Islami níwò.
Àti àfáwà Mudiru Markazu Saqafi níwò.
Àti àfáàwà Mudiru Markaz Saqafi níwò.
Sheikh Muhammad Qasim Abdulrazak Abdulrahman.
Àṣẹ Abdulrazak.
Muhammadu Qasim.
Muhammad Qasim Abdulrazak Abdulrahman níwò.
Abdulrahman.
Àti gbogbo àtàwọn ọmọ bàbá wa Abdulrazak ọ̀hún, àtàwọn ọmọ gbogbo Àti gbogbo àwọn ọmọ bàbá wa Mahali níwò.
Àtàwọn ọmọ bàbá wa Razak ọ̀hún náà. Àti gbogbo àwọn ọmọ bàbá wa Mahali náà.
Tí wọ́n wá.
Tí wọ́n wá.
Wọ́n dá àwọn ni ó jẹ́ ká ẹjẹ́ kan rí.
Dìde káwọn jẹmọ́ rí.
Sheikh Muhammad Qasim Abdulrazak.
Qasim. Sheikh Nu'man.
Dr. Nu'man.
Dr. Nu'man.
Ahmad al-Mahali.
Al-Mahali.
Àtàwọn
Àti gbogbo àwọn tó kù wọn tí wọ́n jọ wá, wọ́n pọ̀.
Àbúrò Mudiru Qasim.
Àbúrò Mudiru Muhammadu Qasim yìí.
Àwọn náà wà.
Àwọn náà wà bí.
Àfá Abdulbaki, Abdulnafi.
Abdulnafi.
Gbogbo wọn wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Àwọn ni wọ́n dìde lẹ́yìn yẹn.
Gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀. Àfá Muhammad Sharif.
Àbí?
Muhammadu Sharif.
Abdulrazak Abdulrahman.
Razak Abdulrahman.
Kọ́lọ̀ kọ́ bá wa, wọ́n pọ̀ tí gbogbo wọn wá.
Pọ̀ bẹ́ẹ̀ àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n wá láti wò ó.
So
Àwọn tó dáa níwò wọ́n pọ̀ ń bẹ̀ tí wọ́n dáa.
Wọ́n dá.
Nínú àwọn tó dáa làwọn tá a rí wò.
Ẹ̀hẹ́n. So àwọn wọn gbogbo wọn, àṣepọ̀ tó wà láàrin wa tá bá lọ́dọ̀ àwọn bàbá tó bí wa, ta àṣepọ̀ yẹn tá bá
Àṣepọ̀ wà láàrin àwọn bàbá pẹ̀lú àwọn bàbá tó bí wọn. Táwọn bàbá wa bá bẹ́ẹ̀.
Tá bá bẹ́ẹ̀.
Wọ́n bá bẹ́ẹ̀ pé alájọṣe làwọn bàbá wọn pẹ̀lú àwọn bàbá Sheikh Adam.
Alájọṣe yẹn ò bàjẹ́.
Àjọṣe yẹn ò bàjẹ́ títí di bá a ti ń sọ̀rọ̀ yìí, yóò sì máa dáa títí dọ̀la.
Yóò sì máa dá lọ ni.
Ẹnìkan ò ní bàjẹ́.
Ẹ̀hẹ́n, so ẹnìkan kan ò lè dé kó bàjẹ́.
Ẹnìkan kan ò lè dé kó wá ba àjọṣepọ̀ nìjẹ́.
Elèlé kan ò lè dé kó bàjẹ́.
Èlèlé kan, ọmọlégbèlégbé kan, aláìnípìlẹ̀ kan kò lè dá àṣepọ̀ yẹn rú.
So ìyẹn òun àwọn náà wá wípé àṣepọ̀ wa àwọn fi rinlẹ̀ padà wípé àwọn ọ̀sẹ̀ mo ní kò kàn yín.
Àwọn náà dìde solidarity láti wo yí pé mọ́rkàzì nìpìlẹ̀ àwọn.
Ẹ̀hẹ́n, mo ní kò kàn wọ́n, ẹ̀ṣẹ̀ tẹ́nìkan, ìwà tẹ́nìkan bá hù. Kódà bó fẹ́
Bàbá ní ìwà ìmoore tẹ́nìkan bá wù, àní bíbí ẹlòmíì.
Rárá, kò kàn ẹlòmíì.
Dídìde tẹ́ dìde, ẹ dìde gẹ́gẹ́ bí ìpìlẹ̀ tọ́jọ wà láàrin wa ni.
Ẹ̀hẹ́n, ẹ sì wá sínú ilé yín, ẹ wá bẹ̀bẹ̀ wò padà ní.
Gẹ́gẹ́ bí pé ẹ láǹfààní àti wá lé yín nígbàkigbà náà tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́n. Kọ́lọ̀n kó ṣọ́ wọn padà sí.
Kọ́lọ̀n kó bá ṣọ́ wọn padà sílé láyọ̀ àtàláfíà.
Kó sì pẹ̀ kó pẹ̀lú wọn.
Ó sì bá wa pẹ̀lú wọn.
Kó bá wọn múlé náà lọ́wọ́.
Ó sì bá wọn múlé náà lọ́wọ́.
Kó bá kẹ́ gbogbo àwọn bàbá náà.
Kó bá kẹ́ gbogbo àwọn bàbá náà tí wọ́n ti lọ.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Gbogbo àwọn tí wọ́n wá rí bẹ́ẹ̀.
Gbogbo àwọn tí wọ́n rí bẹ́ẹ̀.
Ní Ìwó bẹ́ẹ̀.
Ní Ìwó bẹ́ẹ̀.
Tí wọ́n èé ṣe dẹ̀kílù.
Tí wọ́n èé ṣe àsáwọ̀.
Tí wọ́n èé sì ṣe adé ìyáwó.
Tí wọ́n èé sì sọmọ àlè.
So kọ́lọ̀n kó bá ṣe dáadáa bẹ́ẹ̀.
Kọ́lọ̀n kó bá ṣe dáadáa fún gbogbo wọn bẹ́ẹ̀.
Ala Fatiha.
Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Ibi tá a bá ẹ̀kọ́ wa, dùrúsù wa tá a bá dé. Òun náà ni ń pé Islam ẹ̀sìn àlàáfíà ni. Níbi ní àlàáfíà, ìjálàáfíà, ẹ̀sìn àlàáfíà, kìí ṣẹ̀sìn jàgídíjàgan, kìí ṣẹ̀sìn ogun, kìí ṣẹ̀sìn apààyàn. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Òjíṣẹ́ ni ta gbé dìde, Ànábì àlàáfíà ni. Ànábì ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀
Sallallahu alayhi wa sallam.
Wípé hal adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum. Ṣé mo lè tọ́ka yín sí nǹkan kan tẹ́ bá ń ṣe ẹ nífẹ̀ẹ́ ara yín? Ó ní ufshu salama bainakum, ẹ fọ́n àlàáfíà ká. Ìbẹ̀ yẹn sàlámù tó ń yẹn kìí ṣe tàhíyà ló ń wí. Àwọn ẹlòmíì wọn á tú sí pé ufshu salama bainakum, máa kí gbogbo kálukú pé sàlámù alékún, sàlámù alékún. Àà, Má joyè akínikú.
Má joyè akínikú.
Èyí nǹkan ló ń wí.
Ìyẹn kọ́ ló ń wí, kìí ṣe ti kíkí.
Èyí tó ń wí ní pé ufshu salama bainakum, ẹ fọ́n àlàáfíà ká.
Ẹ fún àlàáfíà ká.
Sàlámù yẹn àlàáfíà ló túmọ̀ ń bẹ̀.
Àlàáfíà ló túmọ̀ ń bẹ̀.
Torí ifsha'u salam, fọ́n ká, àì fọ́n kíkí ká.
A kì í fọ́n kíkí ká.
Àlàáfíà ló lè fọ́n ká.
Àlàáfíà ló lè fọ́n ká.
Jẹ́ kálàáfíà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ sọ́dọ̀ ẹni tó súnmọ́ ẹ, jẹ́ kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yẹn kó wá máa kárí lọ bẹ́ẹ̀.
Kálàáfíà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ títí ọ̀dọ̀ ẹni tó súnmọ́ ẹ kó máa wá kárí lọ bẹ́ẹ̀.
Kí wọ́n máa jẹ́ miftahan lil khairi wa miglaqan lil sharri.
Kò jẹ́ni tí ó máa ṣílẹ̀kùn dáadáa tó sì máa tilẹ̀kùn gbogbo tó ń pè ní tí ò dáa.
Ó tún sọ ń bò mí wípé inna aqrabakum indi majalisa yawm al-qiyamah ahsanukum akhlaqan almuwati'una aknafan alladhina ya'lifuna wa yulafun.
يألفون
Ṣe ń tọ́ka yín sẹ́ni tí ó jókòó pẹ́kípẹ́kí pẹ̀lú mi níbi ìjókòó mi níjọ́ alkiyama tí ó bá mi wọlé ọlá? Ó ní ahsanukum akhlaqa, ẹni tí wà ẹ́ dáa jù nú yín. Ìwà, so ìwà yẹn òun lẹ̀sìn, ẹ̀sìn òun ni wà. Bó ṣe lè hun kó kírun tó, tó bá níwà, irun rẹ̀ ọ̀tọ̀ ni ó wà. Ìwà yẹn yóò wà kọ dí irun rẹ̀ pátápátá, yóò bò pátápátá tí ò ní hàn débi tọ́lọ́run ó padà wá rí. So tí wọ́n bá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ ní ìwà dáadáa, ìwà bálò, ìwà ìtẹríba, ìwà fanimára, ìwà káwọn èèyàn rí ẹ kí wọ́n kọ́ṣẹ́ kí wọ́n ní pé ah, kí ló kọ́ ní nǹkan yìí, báwo ni wọ́n ti rí ní dáadáa yìí, kó ní ẹ̀sìn òun ló kọ́ òun bẹ́ẹ̀.
Allah.
Ahsanukum akhlaqan almuwati'una aknafa, àwọn tí wọ́n tẹ ìjìká wọn kalẹ̀ fẹ́lòmíì láti gùn.
أكنافا. الذين يألفون ويؤلفون.
Alladhina yalifuna wa yulafun, àwọn tí wọ́n máa báwọn èèyàn rẹ́, tí wọ́n yí bá wọn jà, táwọn èèyàn náà ó sì fẹ́ bá wọn rẹ́. So gbogbo eléyìí ni Islam fi kọ́ wa. So Islam yẹn rọ́mùsù tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ire, àpẹẹrẹ àlàáfíà, yàtọ̀ fún pé ó yọ orúkọ ẹ̀ látara ìjúrálẹ̀ fọ́lọ́hun, ibẹ̀ náà sàlámù yẹn náà ni Islam, òun náà sì ni kíkí tí kíkí tó fún wa pé wa idha huyyitum bi tahiyyatin fahayyu bi ahsani minha aw radduha. Wọ́n bá kí ẹ ní kíkí kan, ní kíkí Islam pé Assalamu alaikum, rudduha, ìwọ náà dá kíkí ní padà. Kọ́kàn tẹ́ pé wa alaika salam, ó tó wá ní aw ahsan minha, èyí tó tún dájú ní kó tún fi sí wa barakatuhu, ahsan minha ni. So ìyẹn ó fi hàn pé sàlámù yẹn la fi ń kíra wa pé àlàáfíà kó máa bá ọ, àlàáfíà ẹni tó ní kàlàáfíà máa bá tóun náà wí padà, ó yọ ìdà tí ìdà kọ́ ló ń sọ fún, ìbọn kọ́ ló ń nà sí ni, ọ̀bẹ kọ́ ló ń yọ sí. Ẹni tó ń fún ní pé kó máa bẹ lálàáfíà, kí wọ́n náà máa bẹ lálàáfíà. So ìjálá ìmá ní àlàáfíà yẹn láàrin ara wa mára wa, òun ni Islam, òun gan lẹ̀sìn Islam. So àwọn àrùn kan ti wá wà tí àwọn èèyàn gbédé tí wọ́n ń kó sọ́pọlọ àwọn èèyàn.
Àrùn yẹn wọ́n gbé wọnú ọpọlọ inú làákàyè, wọ́n sì gbé wọnú ẹ̀sìn, kò jẹ́ kálàáfíà wà ń bẹ̀. Wọ́n gbé wọnú wà, wọ́n fẹ́ bó bá torí pé salamu alaikum tọ́lọ́ ní wa iza huyyitum bí tahiyyatin
Bi ahsana minha
aw rudduha. Wọ́n àti ẹni dá padà bèèlé, wọ́n dẹ́ yìí tó tún lóore sí padà síbẹ̀. So inú iṣẹ́ wa wọ́n kó àrùn burúkú, wọ́n kó síbẹ̀. Àrùn yẹn kún pẹ̀lú iṣẹ́ ọwọ́ léètò yá sí pé gbogbo ibi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ ìmánì tí ó júwe pé mùmínì ní, kò síbi tó ti sọ̀rọ̀ ìmánì tí ó ṣe ìtìránù ẹ̀, tí ó kẹgbẹ́ rẹ̀ pẹ̀lú amalun salih, iṣẹ́ rí, iṣẹ́ rí. Innal ladhina amanu wa amilu salihat, alladhina amanu wa amilu salihat. So gbogbo ibi tó ti ń sọ̀rọ̀ ìmánì yóò sọ̀rọ̀ iṣẹ́ rí mọ́. So ó fi hàn yí pé bó bá pèpè ìmánì mọ́ rẹ̀ tíṣẹ́ ọwọ́ rẹ̀ ò dá, ò ní ìmánì rárá. So inú kéèyàn dẹ̀ níṣẹ́ rí, kó ṣiṣẹ́ rí, ìtìjú ní pilẹ̀. Ẹn tí ó bá ní tìjú kò ní níṣẹ́ rí lọ́wọ́. Ẹn tí ó bá ní tìjú kò ní ní ìmánì. So al-iman wal-haya kurana, àméjì jọrin ni. Man la imana lahu fala haya'a lahu, wa man la haya'a lahu la imana lahu. Tí ó bá ti ní tìjú kò ní ní ìmánì, bí ó bá ní ìmánì kò ní ní tìjú. Wal haya'u min al-iman, aw al haya'u kulluhu khairun kulluhu. Dáadáa gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ń jẹ́ nǹkan dáadáa ló ń jẹ́ tìjú.
Gbogbo tó ń jẹ́ nǹkan dáadáa ló ń jẹ́ ìtìjú. Bẹ́ẹ̀ yẹn bá ti ní mánì tí ò ní tìjú kò tí ì pé, bẹ́ẹ̀ yẹn bá sì ní tìjú tí ò tí ì ní mánì kò tí ì pé. Èyí tó dáa jù láyé ni kéèyàn ní tìjú, torí pé níbi ìtìjú gangan ni gbogbo orí ti bẹ̀rẹ̀.
So ìtìjú yẹn la tún ń dàpé ń gbò míì tá ń pè lọ́mọlúàbí.
Ìtìjú la tún ń dàpè níbòmí tá ń pè ní ọmọlúàbí.
Ó ní marartu ala al-muru'ati wa hiya tabki, faqultu wa ma yubki,
فقلت وما تبكي الفتاة، فقلت لها وما تبكي الفتاة.
faqultu laha Faqalat kayfa la abki wa ahli jami'an.
دون أهل الناس ماتوا، جميعا دون أهل الناس ماتوا.
Wal marartu ala al-muru'a, mo kọjá lára, mo kọjá lára, mo kọjá wájú ilé ìjọmọlúàbí, nǹkan pè lọ́mọlúàbí.
على المروءة فقلت لها وهي تبكي.
Wa hiya tabki. Mo wá bá ń sunkún, ó ń wú ni wú wú wú. Wọ́n ní ká faqultu laha, mo wá sọ wípé
فقلت لها
wa ma tabki Kí ló ṣe tó yá sí pé ìwọ bó ti rẹwà tó yìí gbé ló ń sunkún ẹ̀?
الفتاة.
Irú rẹ̀ kọ́ ló ń sunkún. Lọ́ni faqalat
كيف لا أبكي وأهلي
kí ló ṣe ohun tó wọ́n ní sunkún? Wa ahali, gbogbo àwọn tí mo lè pè lọ́mọ ẹbí mi ní fámílì mi,
دون أهل الناس ماتوا.
gbogbo wọn ló ti kú tán.
أهل الناس ماتوا.
Gbogbo wọn ló ti kú tán, àwọn kàndá ló kù lọ́dọ̀ àwọn èèyàn. Kò síwọ̀ ọmọlúàbí lára wọn mọ́. Ìwọ ọmọlúàbí ní jẹ́ kéèyàn mọ ìwọ̀fẹ́ ni tí wọ́n bá tọ́ sí. Ìjọmọlúàbí ní àti ìtìjú ní kọ́ọ̀yàn ní ìwà rẹ̀, ní sí kọ́yàn lọ́rọ̀ rẹ̀. So tí ó fi já sí pé al-ijtinab al-fuhsh min al-qawl wa ijtinab al-fuhsh min al-fi'l.
Àwọn nǹkan tí ò dá nínú ọ̀rọ̀, àwọn nǹkan tí ò dá nínú iṣẹ́, nínú ìṣe. So, àwọn nǹkan yìí tí wọ́n wá, tí wọ́n ti kó sínú Islam níbi kò sọ́mọ tó ń dìde mọ́ ní ìsìn tí wọ́n ń fún ní tìjú. So àṣà ni wọ́n ń kọ́ wọn. So àṣà yẹn ò sì sí nínú Islam. Kò sí tìjú lára iṣẹ́ tí kálukú ń ṣe. Owó òun ni kálukú ń sìn nísìn. Ibi tó bá ti wà, ó ti tán. Òun ló bayé jẹ́ débi tó wá bàjẹ́ dé yìí, débi pé ẹ̀sìn wá lẹ. Ìjẹ́ ẹ̀sìn yẹn nítorí pé ta bá ṣàfẹ́kù ìwà, ta ṣàfẹ́kù ìtìjú, ta ṣàfẹ́kù ìjọmọlúàbí, ẹ̀sìn ò dúró mọ́. So kárí mi ló kù níbi ìrun. Yóò bọ́ tàbí salat, salat, salat. Kódà bí tí gbogbo yín bá wà tí ẹ̀ ń ṣe nǹkan lọ́wọ́ tó yá sí pé salatu lè wákìtì ha, wákìtù yẹn làwọn àfáà ti fàsìkò sí. Àsìkò tí wọ́n fi sí yẹn, wọ́n pè kan ní wákìtù ìhtìyárí, wọ́n pè kan ní wákìtù dọ̀rúrí, wọ́n pè kan ní wákìtù kọ̀dọ́í. Làwọn bá dìde láàrin gbogbo èèyàn, yóò bá tú jókòó yín. Ìjókòó míì sì lè wà muhimmun jiddan, tó yá sí pé inú bí tẹ́ ti ń sọ kẹ́sìn máa dàrú náà ni. So ìwà tí irun ní kí ìwà tọ́lọ́run fẹ́ ká kí irun gbàkú lọ́wọ́ wa, a rí lọ́dọ̀ àwọn tí wọ́n ń rí báyìí. Ẹnìkan ní wọ́n lé mi èyí kírun. Oh, problem ẹni, ìwọ kọ́ ni mò ń kí fún.
Wọ́n kọ́ ni bàbá kí fún.
So mi ìdẹ̀ kí fẹ́yàn kan.
Kí fún èèyàn kankan.
Mi sì fẹ́ ṣe kárí mi díẹ̀.
Kò sì sọ̀rọ̀ kárí mi díẹ̀.
So mi ìdẹ̀ kárí mi. Kí n wá bọ́ta, kí n gbẹ́ níta, kí n wá sọ pé mo ń kírun. Ṣé yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ ń kírun?
Kíkẹ́ máa ya fídíò.
Àbí kí n máa ya fídíò bí tí mo ti ń kírun?
Máa gbé sí gbogbo ayé.
Ah. Mo ń kírun mi, tí n bá fẹ́ kírun, mo lè kí nú ilé, mo lè kí níbi tó bò tẹ́nìkan. Torí ìwọ kọ́ mo fẹ́ kí, mi fẹ́ kó rí mi pàápàá.
Àti ẹ̀wọ̀n tó sọ̀rọ̀ náà lọ́lọ́pàá tó sọ̀rọ̀ tó kírun káàkiri.
Kó má bá mi kà á. So mi ò nígbà tí n bá kí fún yẹn, bá mo ṣe fẹ́ rí pé lójú lágbájá kí n kó lè rí mi pé mo kírun o. Tó bá ti di bá yẹn, Ọlọ́run ò ní gbà. Yura'una an-nasa wala yadhkuruna Allaha illa qalila. Gbogbo wọn náà fẹ́ ṣe torí káwọn èèyàn lè rí wọn pé, ah, kódà ó ń kírun, kódà ó ń ṣe kìíní o. So, in tírun fẹ́ gbà lọ́wọ́ wa, gáyà àrùn, òun ni kó kọ ìwà burúkú fún ẹ. Man lam tanha salatuhu al-munkar, fa salatuhu la tatajawaz rukwatayhi. Ẹni tó ń kírun, tírun yẹn ò wá gba iṣẹ́ bú, iṣẹ́ tọ́kàn kọ̀ kúrò lọ́wọ́ ẹ̀. Irun ẹ̀ ò kọjá èjìká ẹ̀, kódà Ọlọ́run ò ní lóhun rí. Torí pé iṣẹ́ tí irun fẹ́ ṣe lára ẹ̀ lọ ní pé, utlu ma uhiya ilayka minal kitabi wa aqimis salata inna salata tanha anil fahsha'i wal munkar wa la dhikrullahi akbar wallahu ya'lamu ma tasna'un.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Ọlọ́run ní utlu ma uhiya ilayka minal kitabi, kọ́ Alkùránì kó sì máa tìláwà rẹ̀.
وأقم الصلاة.
Lọ́kọ́ lọ́kọ́. Tó bá kọ́ tán, ó tara ẹ̀ mọ́ Ọlọ́run ni. Wa aqimi salata, wá dìde kírun, kó máa gbérun dúró, torí pé ó ti mọ̀ Ọlọ́run tán.
إن
Fáàrí fún ní kọ́bílà ń tábùdú nìní, òun ló jáde ń bẹ̀ ni mọ́ Ọlọ́run. So utlu ma uhiya ilayka minal kitabi wa aqimi salata, wá máa kírun.
من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
Inna salata, ìrun tẹ́rí yẹn, iṣẹ́ tírun fẹ́ ṣe lára rẹ̀ ní pé tanha anil fahasha wal munkari, yóò máa kọ ìwà aburú fún ẹ àti ntọ́kàn kọ̀ in tó lè gbà kan ṣe fún ẹ, wọ́n náà má ṣe fẹ́ lómi.
ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Wala zikrullahi akbar wallahu ya'lamu. Àbábọ́ bá ti ń kírun ní zikrullahi akbar, ìrun tí ó bá ní zikiru Ọlọ́run nú, kaljasad bila ruh, òkú ń bete lónítọ̀hún yẹn, ara tí ó lẹ́mìí, òkú ń bete ni. So ìrun tí ó fi bẹ̀rù Ọlọ́run sí, tó fi ìrántí Ọlọ́run sínú ẹ̀, ara bọ́rọ̀ ara òkú ń bete kalẹ̀ ni tí ó lẹ́mìí. So báwo ló ṣe fẹ́ gòkè? Báwo ló ṣe fẹ́ dọ́dọ̀ Ọlọ́run? Báwo lọ́lọ́run ṣe fẹ́ ṣíjú wo bẹ̀? So iṣẹ́ tí ìrun fẹ́ ṣe fún wa nìyẹn. So tí ìrun bí bàbá kírun, àwa ń kí láì kò sí zikiru Ọlọ́run ń bẹ̀, kò sí zikiru láì ń bẹ̀, láyé fi dàrú, gbogbo ẹ̀ ṣe dàrú yìí, lẹ̀sìn fi lẹ ó kéré. So gbogbo nǹkan tẹ́sìn pè wá lọ bẹ̀, min makarimil akhlaq la jìnnà sí tefétefé, àwa rùn sáyé. Wàhálì badala dínà illa al-muluk wa ahbaru su'in wa ruhbanuha laqad waqa'a fi jifatin yabinu lizil aqli.
رتع القوم في جيفته يبين لذي العقل أنتانها.
Wàhálì badala dínà
إلا الملوك.
àwọn tí Ànábì sọ wípé tó bá yáwó ẹ padà rí wọ́n á sọ ọ̀kíní yìí di múlíkánà àdúdàn, wọ́n sọ di pé ó jẹ olórí khilafa, yóò tún gbé fọ́mọ̀ ẹ̀ pé kó jẹ, yóò tún gbé fọ́mọ̀ ẹ̀ kó jẹ. Wọ́n sọ di ọlá tí wọ́n dé yín mọ́, tí wọ́n tán fi èrìgì tí wọ́n fi dì í mú báyìí, tí wọ́n fẹ́ kó bọ́. Àwọn yẹn ni wọ́n yí ẹ̀sìn padà. Wa ahbaru su'in wa ruhbanu, látọ̀dọ̀ ẹlẹ́sìn Kiriyó, ẹlẹ́sìn Christian, àwọn àhàbárù àwọn àfá wọn àti àhàbárù àwọn mùsùlùmí, àwọn àfá àbẹ̀ àti rùhùbánu àwọn tí wọ́n ń sá, tí wọ́n ń ṣe sẹlíbẹ́sì,
ورهبانها. لقد رتع
àwọn ni wọ́n bà ẹ̀sìn jẹ́, wọ́n yí ẹ̀sìn padà sí bọ́lọ́run ti wí. Laqad ratal qawmu fi
رتع القوم في جيفته يبين لذي العقل آتانها.
yabinu lizil aqli. Laqad ratal qawmu fi jifatin. Ó wá di gbogbo àlúmọ̀ mùsùlùmí, àlúmọ̀ àwa ń jẹko níbi jífà, níbi òkú ń bete lápẹ́tì.
Ẹ̀hẹ́n, òkú ń bete ayé ni. Ẹ̀hẹ́n, ayé ni, jífà ni. Ó fẹ́ lówó, ó wá lọ gba owó, òun lọ gba owó níbi tán sọ pé bẹ̀sìn rẹ jẹ́, má pọ́n àwọn aṣíwájú rẹ lé mọ́, má pọ́n àwọn tó gba mímọ̀ lọ́dọ̀ wọn lé mọ́, o wọn ní mímọ̀ tó ọmọ. Ṣe máa pé jífà lẹ́yìn ni gbogbo tó ń jẹ ní jífà ni.
لقد رفع القوم في جيبته.
Laqad rata al-qawmu. Wọ́n wá sọ fúnrú ẹni bẹ́ẹ̀ nítorí pé ó fẹ́ máa gbowó, fẹ́ máa ṣe kídímọ́ fún wọn, ó fẹ́ di àmìlú wọn. Wọ́n á ní pé bàbá rẹ̀ tí ó ń ṣe tàsọ́fù yẹn lọ pé ń kèfèrí. Lọ́nà ó bá dé, yóò bá pé bàbá rẹ̀ ń kèfèrí, yóò bá da sáwí bàbá rẹ̀, yóò bá da sínú omi, torí kówó má dì, kówó má gé. Kí ló ń jẹ ní jífà? Laqad rata al-qawmu.
رفع القوم في جيبته يمين لذي العقل أنتنها.
Bọ̀dbọ́nílà káì tí ń wò ní wọ́n ń rí wípé yẹ̀bínú lè kílẹ̀ àǹtà nọ̀há, oòrùn oòrùn onílàkáì ló hàn sí wípé oòrùn. So onílàkáì tó hàn sí wípé oòrùn yẹn làwọn náà ń ṣàlàyé ẹ̀ fún yín pé wọ́n ń rùn, pé wọ́n rùn, wọ́n báyé jẹ́.
Wọ́n bayé jẹ́, wọ́n ń rùn. Olóyè àtònílàákà yìí lórí pé wọ́n ń rùn.
So àwọ̀ wá ní dákẹ́ lórí bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ò fẹ́ kí èèyàn dákẹ́ lórí tó bá mọ̀. Innal ladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda min ba'di ma bayyanahu linnasi fil kitab ulaika yal'anuhumullahu wa yal'anuhumul la'inun.
والذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون.
Àwọn tí wọ́n bá ń fi ń ta fún wọn mọ̀ nínú mímọ̀ tí ń bẹ nínú Alkùránì, tí ń bẹ nínú hadisi tó ń jẹ́ ìmọ̀nà ta fi mọ̀ wọ́n, ta ṣàlàyé ẹ̀ fún wọn.
البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب.
Lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí ta ti ṣàlàyé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ta ṣàlàyé ẹ̀ sínú Alkùránì, ta ṣàlàyé ẹ̀ sínú hadisi,
أولئك يلعنهم الله
ulaika, wọ́n wá ń fi pamọ́, wọ́n wá ń gbé mi bọ́ta. Ulaika yal'anuhumullahu, àwọn wọn ni lọ́lọ́wọ́ máa ṣẹ́bilé.
ويلعنهم اللاعنون.
Àwọn oncoming generation tó tún ń bọ̀, wọ́n máa ṣẹ́bilé wọn tí wọ́n bá dé.
Gbogbo ẹni tó mọ tọ́lọ̀ sọ́nà Al-Kùránì, tó mọ tó sọ́nà nínú Àdìsá nípa Muhammad, tó sì mọ gbogbo àlàyé wọ̀nyí, tó tún wá ń fi pamọ́, ibi dandan Ọlọ́run máa bá wọn. Àwọn generation tó wá sí abo, àwọn tó tún wà lẹ́yìn náà tún ṣẹ́bi lé wọn.
Àtorí pé gbogbo àwọn àfá àwọn èyí ta pé wọ́n ń sálàf, Imam Abu Hanifa sálàf ni, Imam Maliki sálàf ni, Imam Shafi'i sálàf ni, Imam Ahmad bin Hanbal sálàf ni. Àwọn wọ̀nyí wọ́n ti ṣàlàyé gbogbo nǹkan tán. Àlàyé tí wọ́n ṣe yẹn, Imam Maliki, Abu Hanifa ṣe wọ́n bá tiẹ̀, àwọn ọmọ kéwú tó tẹ̀lé ṣe wọ́n fẹ́ lójú sí pẹ̀lú àgbọ́yé tí wọ́n gbọ́ tí wọ́n gbà lọ́dọ̀ ẹnu mímọ̀. Ó di Hanafiya. Imam Maliki náà, àwọn tó ṣe tó gbà lọ́dọ̀ ẹ̀ lọ́mọ kéwú tí wọ́n fẹ́ lójú sí, wọ́n di Malikiya. Wọ́n sì ti la ìlànà kalẹ̀. Imam Shafi'i gbé kalẹ̀, Imam Shafi'i ló dé, ló tún fi sí, ló gbé kọ́ usulul fiqh wà But wọn kò lórúkọ. Kí Imam Shafi'i tó dé kó tó fún lórúkọ,
Ilmi mustaqil.
tó sọ di ilmu kan lọ́tọ̀, tó fún láwọn àbúwábù, tó fún láwọn mawdu'at, tó fọ́ sí wẹ́wẹ́. So àwọn nǹkan tí Imam Shafi'i gbé kalẹ̀ tí ó ń jẹ́ usulul fiqh ni wọ́n fi ń ṣàfitì ẹ̀, ìṣàfitì ìmọ̀ usulul fiqh náà fi ń ṣàfitì ẹ̀ sára Imam Shafi'i, torí pé òun ló jẹ́ kí kálukú ríran rí, ló jẹ́ kí kálukú mọ̀ ní ìmọ̀ tí ó ṣe é kọ́, ló fún láwọn kọ̀wáì. So Imam Shafi'i tó gbé kalẹ̀ bẹ́ẹ̀ lórí kọ́ ìdá yẹn, òsúlù yẹn, kódà bí ò fẹ́ tí ó lórúkọ ń gbà náà l'Abu Hanifa fi gbé mazhabi ẹ̀ kalẹ̀. Òun ni Imam Maliki fi gbé mazhabi ẹ̀ kalẹ̀, torí pé al-qawaidu kulliya àti àwọn al-qawaidu kulliya, àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀ ń bẹ̀ àti ususu masdarul tashri' tí wọ́n ń lò tí ó ṣe pa, because Al-Qur'an ni wọ́n kọ́kọ́ mú kalẹ̀, wọ́n wá wá àdísì tó júwe ẹ̀, tó ṣàlàyé ẹ̀. Àdísì yẹn ni wọ́n fi yọ súnnà, èyí tó rí nínú Al-Qur'an yẹn ni wọ́n fi yọ fárídù. So pé masdaru tashri' yóò máa dúró lórí alkitab wa sunna wal qiyas wal ijma' wal urf. Karùn. So urfu yẹn wọ́n wà lórí ẹ̀. Imam Abu Hanifa ó fi urfu ó fi dájọ́, ó fi Imam Maliki ó fi dájọ́, Imam Shafi'i òun náà fi dájọ́. Òun ló fa Imam Shafi'i tó fi ní madrasa méjì. Ìgbà tó wà ní Iraki ọ̀tọ̀ ní madrasa ẹ̀, torí pé aládà àtàkọ̀lídù ara Iraki ó yà. Ìgbà tó kúrò ní Iraki, ìgbà tó dé Masari ní Egypt, ó tún rí pé tàkọ̀lídù àwọn eléyìí tún yàtọ̀ pẹ̀lú orúfù wọn. Ó tún gbé madrasa mi kalẹ̀, tọ̀hún jẹ́ almadrasatul qadima, eléyìí jẹ́ almadrasatul hadisa. So a wá lo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n gbé kalẹ̀ mọ́. Kálukú wà dé wà ní pé òun ka àdísì, so òun dẹ̀ ti gbá àdísì yẹn yé. So àdísì yẹn ní wà pé fíkíwù delil. Èwo ló ń jẹ́ fíkíwù delil? So ó dá kọ́ìdà tí wọ́n gbé kalẹ̀, ó dàánù. Ọ̀nà tí wọ́n fi ṣe istinbatul ahkam, ó dànù. So ó wó. Ẹgbà tó bá ti wó ilé tó wó tọ̀hún tó wó gbá tó wó àwo, kí ló wá kù? Ṣé kálukú ló lè lọ́nú Alukurani bẹ́ẹ̀ àbínú àdísì bẹ́ẹ̀ kó sì ní fáámù báwo ni òfin Ọlọ́run ti rí? Sọ ká ṣe ìtìlákò ìnáni kálukú tí kálukú kan máa wọnú ẹ̀ pé báwo ló fẹ́ wọ jẹ́nẹ́bà, wọ́n ni ẹ̀ àdísì ni ó kọ́kọ́ wí. So wọ́n kà á sí pé gbogbo àwọn ìmáàmù yẹn aláìmọ̀kan ni wọ́n, wọ́n sí lójú ọ̀nà, àbí ẹ pa wọ́n tì, ẹ gbégilé wọn. So ìyẹn láyé fi dàrú débi tó dàrú dé yìí. So ó sì fa lílẹ̀ ẹ̀sìn, torí pé tó bá ti gbọ́ yé, tó tẹ̀lé àwọn wọn nì, o lè gbọ́ ẹ̀sìn yé, ẹ̀sìn rẹ̀ ó sì máa lẹ́ni. So ló fà á, torí èyí tó wọ́n nú ẹ̀, èyí tó gbẹ́nú ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n kó sí. Imam Abul Hasan al-Basri ló sọ wípé Ó ní da'ufa ad-din bayna al-gali fihi wal-jafi anhu. Ẹni tó lè kókó ń bí ẹ̀sìn, pákáleke gbó, pákáleke fùrọ̀dán, àtẹni tó fọwọ́ yẹpẹrẹ mú, ibi tẹ́sìn ti lẹ́nu ni. Ẹni tó fa lílẹ̀ ẹ̀sìn òun nìyẹn.
Ohun tó fa lílẹ̀ ẹ̀sìn ní káwọn kan fọwọ́ kan tó lé koko kan fi mú, àti táwọn kan wá fọwọ́ kan tó yẹpẹrẹ kí wọ́n fi mú, òun ló fà á tẹ̀sìn fi lẹ̀.
Ẹ̀ làfáà ó ní tààlímù tààlímù sọ pé fasadun kabirun alimun mutahatikun wa akbahu minhu jahilun mutanassiku huma fitnatun fil alamin azimatun liman bihima fi dinihi yatamassaku.
فساد كبير عالم متهتك وأكبر منه جاهل متناسك.
Fasadun kabirun, ìbàjẹ́ tó tóbi ni.
عالم متهتك.
Ẹni tó mọ̀ Alkùránì, tó kẹ́kọ̀ọ́ Alkùránì, tó kẹ́kọ̀ọ́ hadisi, tó kẹ́kọ̀ọ́ ṣẹ̀ríà àti gbogbo tó rọ̀ mọ́, mutahatikun, tó wá ń gbá Ọlọ́run lójú ń bẹ̀.
متهتك.
Allahu Akbar.
Wa akbahu minhu, tí ẹ̀yẹn tó sàn o, èyí tó burú jù bẹ́ẹ̀ lọ ní jahilun,
وأكبر منه جاهل متناسك.
láláì mọ̀kan tó gbé ẹ̀sìn tó gbé tó faroro ee mutamassikun, tó gbá ẹ̀sìn mú rorororo, jáìlì sí ni. Kò mọ́.
هما فتنة
Àwọn méjèèjì ni fìtínà ni wọ́n.
في العالمين عظيمة
Oní fìtínà ni wọ́n lè máa ń bí hìmá.
لمن بما في دينه يتمسك.
Fẹ́ni tí méjèèjì bá ń bẹnú ẹ̀sìn ẹ̀ tó gbá tó yá sí pé tó gbámúnù nínú ẹ̀sìn eléyìí bitashdid, àwọn mutashaddidun, eléyìí bitasahuli àbí biljahali, àìmọ̀kan ló fi ń ṣẹ̀sìn. Fìtínà ni wọ́n, fìtínà ọ̀hún ni wọ́n dá sáyé yìí, fìtínà ọ̀hún ni wọ́n dá kalẹ̀ sáyé. Ọ̀rọ̀ tí al-Imam Hasan al-Basri sọ yẹn lè àfá Shakib Arsalan, òun náà wá sọ̀rọ̀ ẹ̀ wípé yasuddu an-nasu anil Islam bijumudihi wal akhar yuftinahum anhu bijuhudihi. Pé kí ni? Yasuddu an-nas,
يصد الناس عن الإسلام بجموده والآخر.
ẹlòmí o máa kọ́ dí Islam, yóò lóhun ṣe dáwà ní, ó sì ń kọ́ dí ní, ó ń dínà mọ́ Islam. Àwọn wọ̀nyí níjọ́ tí wọ́n ti dé, tí wọ́n gbé sàlàfíyà dé, tí wọ́n gbé alùsúnà wàlkìtàbù dé wàljamáà, mùsùlùmí mélòó àbí ẹlẹ́sìn míì mélòó ni wọ́n sọ di mùsùlùmí? Ẹlẹ́sìn mélòó ni wọ́n wẹ̀ sí Islam? Báwọn bàbá bàbá wọn yẹn bí wọ́n ṣe wẹ̀ àwọn kèfèrí sínú Islam, kèfèrí mélòó làwọn wẹ̀ sínú Islam? Ṣáà ń pọ̀ sí ni a bá ń dínkù? Ṣé mùsùlùmí ń pọ̀ sí Nàìjíríà ni a bá ń dínkù? Èyí tó burú jù ní à ń tanra wa.
À ń tanra wa. Gbogbo àwọn tó ń papè mọ́ra wípé àwọn làwọn ń jagun ẹ̀sìn, mélòó nínú àwọn kèfèrí ni wọ́n sọ di mùsùlùmí?
Mélòó ni wọ́n wẹ̀? Bí e bá tún ṣe wípé nú mùsùlùmí náà tún ti lé,
Iṣẹ́ tí wọ́n ń ṣe pé ẹ̀sìn Báwọn ẹlẹ́sìn míì tún wá gbà wọ́n.
Táwọn ẹlẹ́sìn míì gbà wọ́n. Ẹ wo iye ọmọ mùsùlùmí tó lọ di Kírísítẹ́nì. Níbi ẹ̀tàn táwa ń tanra wa ní pé ní Nàìjíríà mùsùlùmí ló pọ̀ jù, 75%. Òkúrọ́ ni ẹ́. 75% ń bo? Níbo ló ti rí 75%? Ok, 75% yìí tó bá yá sí pé à ń sọ pé gbogbo náà ti ní mùsùlùmí, irọ́ ni. Gbogbo àwọn ilẹ̀ Plateau, ilẹ̀ Tífí, ilẹ̀ Adamawa, Benue, kìnìkan, mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ibẹ̀, nígbà tó òyìnbó dé, òyìnbó bá wọn láláì lẹ́sìn. Torí jihadu Usman bin Fodio ò débẹ̀. Wọ́n bá wọn láláì lẹ́sìn ni, wọ́n sì fún wọn lẹ́sìn. Ibẹ̀ làwọn òyìnbó ní north, ibẹ̀ ni wọ́n kọ́kọ́ rí tí wọ́n spread the Christianity wọn. So àwọn tó sì ń ṣe bọ́m̀bẹ̀ dì sí mélòó ni àwọn oníkìní, àwọn ìlú mi ń bẹ́ẹ̀bẹ̀ àtà ní Borno State, tó já sí pé títí dì ìsìn bí táyé lajú dé yìí, òhò ni wọ́n rìn. Òhò. Tán bá rẹni tó wọṣọ tó bá dá ọ̀dọ̀ báyìí wọ́n họ ni. Ní Nàìjíríà yìí. So owó tẹ́ ń gbà ní Saudi, ìwọ ṣe fi ń kọ́ mọ́ṣáláṣí nìkan sọ́dọ̀ tiẹ̀.
Owó tẹ́ ń gbà ní Saudi, ó ṣe jọ́dọ̀ tiẹ̀ nìkan.
Ìwọ ṣe fi ń raṣọ, ó ṣe fi ń ra kíní Èkó ìtẹ́ wá jókòó sí àti Ìbàdàn tẹ́ jókòó, ṣáwọn àfọ́ òsí ń bẹ̀ kẹ́yìn tó lọ? Ó lọ lẹ Ìgbò kó lọ pé ẹ̀sìn fún wọn. Ó lọ àwọn ìlú ta sọ pé wọn láṣọ yìí, kẹ kó aṣọ lọ bẹ̀, kẹ wẹ̀ wọn sí Islam, kí wọ́n bá jihadu tiẹ̀ lọ bẹ̀. So Èkó yìí náà ni kò kọ́ skúl, kọ́ skúl lọ bẹ̀, owó tó ń gbà yẹn lọ fi kọ́ skúl síbẹ̀, ṣe é lọ́fẹ̀ẹ́ fún wọn.
Owó tẹ́ ń gbà láti Saudi, ẹ gbé lọ sílẹ̀ Ìgbò, ẹ fi kọ́ sùkúù fún bẹ́ẹ̀ sí wọn síbẹ̀ fún wọn.
Lẹ́kọ̀ọ́ iná tẹ́wà torí pé Èkó lówó ní ìlú owó lèkó, ẹwà owó tẹ́ wá ń gbé lórí àwọn ọmọ skúlù tẹ́ dákalẹ̀, òun ló pọ̀ jù. Kò sí nǹkan tẹ́ fẹ́ kọ́ wọn. Mò ń sọ, òbí tó bá mọ́mọ́ ẹ̀ lọ àwọn skúlù wọn yẹn, ìwọ ló fọwọ́ ara ẹ ṣe, ló fọwọ́ ara ẹ ṣe, ó fọwọ́ ara ẹ ṣe rẹ. Ìwọ ló dẹ̀yìn ara ẹ rú. Ẹnjọ́ bá kú tí wọ́n bá kàn gbé ẹ tán kàn lọ jù ẹ sí kòtò lásán, tí wọ́n yí padà tán ní kò sí sàárà, kò sádùá. Ó parí nù ni. Nígbà táwọn màláíkà bá sì yọ sí ń bẹ̀, Múnkàrà àti Nàkírù tí ò rẹni ṣàdúà fún. Àwa di pé yóò máa pé kàṣà, má débẹ̀ kó tó di kàṣà.
Má débẹ̀ kó tó di kàṣà.
Là ń sọ fún yín. Tó bá mọ́mọ́ lọ́bẹ̀, bó ṣe fẹ́ ṣẹ̀yìn ara rẹ̀, òun ló mú wọn, òun ló mú wọn. Torí pé ideology tí ó dá ni wọ́n kó sí lórí. So ẹ̀yin ò wá ní kankan tẹ́ fẹ́ pilẹ̀, àfi kẹ́ máa ṣe tọ́bù àwọn ọmọ táwọn iṣẹ́ táwọn àfáà kan ti ṣe. Kẹ́ máa já wọn gbà. Kẹ́ máa sọ wọ́n dọmọ kéwú yín. Wọn ní kéwú direct. Wọn sì ní dálé kéwú lẹ̀ direct. Inú kan dá nursery school lẹ̀. Ó gbowó Islam, owó Al-Qurani, òun kọ́ nursery school. A sọ pé nursery school ò dá o. Àmọ́ kí ló ṣe tí wo fi ran Islam lọ́wọ́? Ẹ pé ara ẹ ló fi ràn lọ́wọ́ àti agency tó gbà láti dáyérú, láti dàlúrú.
Yasuddu an-nasa 'anil Islam bijumudihi.
Wọ́n ma jùmúdù líle kókókókó girigidi tó di tó níwà tó wà munfatih, ó open.
Àwọn èèyàn ò lè bẹ́ ṣe. Ìwà ẹ̀ ń lé àwọn èèyàn sá. Báwo ló ṣe fẹ́, báwo ló jùmúdù yẹn ṣe bí òun kọ́ dí Islam ní pẹ̀lú rúwà bẹ́ ẹ́?
Àwọn òbí wọn gan.
Ẹ̀hẹ́n, èyí tó ti ẹ̀ ṣe fún àwọn ẹni tó ṣe fó bí ẹ̀ ní oníṣẹ́ fàfà rẹ̀. So kìí ṣe tuntun. So nǹkan tó dẹ̀ ṣe fó bí ẹ̀ yẹn, àwọn ègún òbí rẹ̀ yóò padà jà lórí ẹ̀.
والآخر يفتنهم عنه بجحوده.
Aláìmọ̀kẹ́ àìgbàyí pé Ìsìláàmù àtàwọn àfáà yìí lọ́lá, jòhúdù tó ń ṣe fún àìmóore tó ń ṣe fún ẹyẹn, òfin fìtínà Ìsìláàmù ni, òfin fìtínà tó kódé yẹn, òfin kọdí Ìsìláàmù ni. So ló fà lẹ́yà sí pé gbogbo wọn yẹn ayé ni wọ́n fẹ́ bàjẹ́. Kò sáwọn wòlíì, ẹ sáré wọn, ẹ pa wọ́n rẹ́, ẹ ṣe kíní kan, ìwọ tó bá ṣe kíní kan ẹbọ ni, má forí kanlẹ̀, má tẹ̀ fún bàbá rẹ̀, ṣádúró gbọ́n, má kúnlẹ̀, ṣádúró gbọ́n ni. Ok, èwo ni títẹ̀? Wọ́n ní sùjúdù ni. Ah, torí tó bá ti tẹ̀ tó kúnlẹ̀, orúnkún ọwọ́, orúnkún rẹ̀ àtọwọ́ rẹ̀, wa annal masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Wọ́n àmọ́ pé masájídù bẹ̀ ìtukùtù ló tú lórí kèríkè. Masájídù jámù masijidu ni. Tó bá tú sí masijadu, tó bá tú sí masijadu, kò bá sí yá kú bí tó ń bá bọ̀ lọ nínú Al-Qur'ani. Masijadu níbi àwọn ibi tán ismul ala, ismul makani sí ni. Fala tad'u nínú mọ́ṣáláṣí, ẹ má pe nǹkan míì yàtọ̀ sórúkọ Ọlọ́run ń bẹ̀. In tó ń wí nìyẹn. So síyákù yẹn ló máa fi tú kíní. So ok, masijidu, ó pé masijadu náà wípé àforíkanlẹ̀ ni. Ìforíkanlẹ̀ tí ó bá ní, tí ó láníyàn ẹbọ nú, kò ó foríkanlẹ̀. Ìyẹn ò ń ṣe, kò ń ṣẹ̀sìn. Torí pé Ọlọ́run tó sọ fún Ànábì Ádámù pé usjudu, usjud li ẹ̀ tó sọ fún màláíkà pé usjudu li Ádámà fasajadu illa Iblisa aba wastakbara. Ó dúró gbọ́n ní òun ló fi pè ní wastakbara, ó pèrè ẹ̀ lágbà, ó pèrè ẹ̀ ní nǹkan. Istakbara, ìyẹn ni pé ó wá ìjẹ́ àgbà, ó ṣe kánkínná. Usjudu li Ádámà yẹn, ṣe bọ́lọ́hun ni sùjúdù wà fún? Àwọn màláíkà ṣe sùjúdù.
حياكم الله.
So máa náà ní pé sùjúdù yẹn ò ń ṣe sùjúdù, ó ń jẹ́ ikraman wa ijlalan.
Lè súnú ìlà.
Ẹ́?
Lè súnú ìlà ìfúnṣẹ́ Ọlọ́run tó ṣe.
Ẹ̀hẹ́n, fún bọ́lọ̀ ń ṣe ṣe Ádámà pé ẹpọ́nlé, ṣe bá pọ́nlé ló fẹ́ ṣe fún ìyá rẹ̀, àpọ́nlé ló fẹ́ ṣe fún bàbá rẹ̀. So èyí ń ṣe wá ń dẹbọ. So áyà yẹn kó bá ẹyín tú, wọ́n bá ń wí pé ìyẹn kọ́ máa tẹ̀ fún yẹ, kọ́ máa ṣe kìíní fún yẹ. Báwa ṣe ń kíra wa ńlẹ̀ bí nìyẹn. Aláàdà ni. Aláàdà yẹn ò sì bẹ̀sìn jẹ́. So ìwà yẹn ẹ fi dá fìtínà ẹlẹ̀ láì mẹ́yẹ lára ọmọ sóbí. Ọlọ́run tó bá yẹ pọ́lọ́run ní igbákejì ni òbí ni ó bá fi ṣe igbákejì ẹ̀. Because lẹ́sẹ̀kẹsẹ̀ wípé wa qada rabbuka alla ta'budu illa iyyah wa bil walidayni ihsana.
Ẹsẹ̀kẹsẹ̀ ló ṣe. So kọ̀dọ́wù tó ṣe yẹn, ó ṣe lọ́rọ̀ ẹ̀yẹn ni. Ihsanan wa bil walidayni ihsan. So ìran wo ni ìran ihsan? Ìran yẹn pọ̀ nítorí lè fi ṣe ihsan fún wọn. Minha ikramuhum wa ijlaluhum. Kọ́ máa dúró gbangba kó táyà sí bàbá rẹ̀ báyìí. Gbogbo kọkúkọ tí wọ́n kọ́ wọn ni ẹ fi dayérú, ẹ fi dàwùjọ rú. Kò wá sí èpò lójú àwọn ọmọ mọ́, kò sápọ́nlé lọ́dọ̀ wọn mọ́. Wọn máa fà, wọn mẹ́yì àpọ́nlé tó ń bẹ fáàfáà tó kọ́ wọn mọ́. Níbi wọ́n dayérú dé tí mo ní wọn àwọ̀ ò ní jẹ́ kí wọ́n da Nàìjíríà rú. Ó bá mi lọ síbi kíní ibi tó sọ̀rọ̀ gbogbo ayé bọ́n ṣe ń dàrú. Àwọn kílípù yẹn, ìròyìn ní èmi kọ́ mo sọ. Tààdẹ̀ ń pè wọ́n pé fún sójà Boko Haram ní wọ́n. Ẹ wá ríbi tí àwọn
We don't talk about, let's say, Nigeria, where 317 schoolgirls were kidnapped by terrorists last week.
so Nigeria 317 students lọ́mọ school ní Mali bẹ́ẹ̀.
We don't talk about Mali, where 10 soldiers were killed in a terror attack just last month.
Terror attack
We completely ignore Niger, where 56 civilians lost their lives in a terror raid in the month of January.
Niger bẹ́ẹ̀.
And we rarely see any international headlines on Burkina Faso, Algeria, Mauritania,
So 56 civilians. Burkina Faso bẹ́ẹ̀ náà, Algeria bẹ́ẹ̀ náà,
Guinea, Chad, Ghana, or Cameroon.
Mauritania, Guinea, Chad, Cameroon.
These are all countries witnessing a devastating surge in terror attacks.
Terror attack, terror attack, devastating terror attack. So ta ló rán wọn? Ṣé Islam ni ẹ? So ẹ jí àwọn ọmọ ọlọ́mọ gbé ní Nàìjíríà ń bí Boko Haram ní wọ́n jí wọn gbé káàkiri káàkiri, ẹ tún jí mi gbé, ẹ ń lọ wọ skúl wọn, ẹ ń lọ kó wọn. Àwọn ọmọ tí ó mọ̀ kan, tí ó mọ̀. So ẹ dáró ọbù sẹ́mi wọn, àwọn ọmọ kéékèèké ẹ ti bẹ̀rẹ̀ sí. So tó yá sí pé àwọn ọmọ yẹn psychologically wọ́n máa bẹ̀rẹ̀ sí ní, ó máa ní effect lára wọn torí nǹkan tí wọ́n rí. Ẹ wá kó wọn lọ, àwọn ọmọ kéékèèké bẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí bá wọn sùn lóbìnrin. Yes, ìgbà tí wọ́n ń ṣe yẹn là ń sọ fún wọn pé gbogbo tí wọ́n kó sínú sọ Buhari tí ò dá nìyẹn. Sọ́ngbà tó bá lánẹ́bí ń bá obìnrin mẹ́sàn-án sùn lálẹ́ ọjọ́ kan, ṣé ta ni ò ní fẹ́ kọ́ ṣe súnà tí wọ́n wí yẹn? Nígbà tó bá ti gbà pé súnà ni.
Wọ́n máa lánàá nẹ́bí ń bá obìnrin mẹ́sàn-án sùn kílẹ̀ tó mọ́.
Àà
Wọ́n sì jẹ́ pé súnà ni wọ́n bára lé, ta ni òní fẹ́ kọ́ ṣe súnà.
ládẹ́ ń sọ fún ẹ pé ìyẹn ò sínú wà nẹ́bì, torí pé
Ìtẹ́ wí yẹn kò sínú wà nábì.
Ọlọ́run ló sọ fún yín pé kúmi layla illa qalilan nisfahu aw inqus minhu qalilan aw zid alayhi warattilil Qur'ana. Ẹn tọ́lọ̀ ní kó máa ṣe lóru nìyẹn.
أيها المزمل قم الليل إلا قليلا.
Dìde lóru illa qalilan, díẹ̀ ni ó fi sùn bẹ̀, torí pé wàá dáhùn pèpè nature.
Allah Akbar.
نصفه أو انقص
Ìdájí ó lè fi sùn bẹ̀. Awin kúsmínú, àbí kó tún fi kó ṣe ní 2/3.
قليلا
Auzida alayhi warattilil Qur'an.
أو زد عليه ورتل
Ó lè dínkù díẹ̀ nínú òru, kó dín èyí tó fẹ́ fi ṣe tìláwà kó dínkù, àbí kó dín èyí tó fẹ́ fi sùn kó dínkù, hasba bí ara bá ti gbà. Warattilil Qur'ana tartila, forú ni nẹ́fìlà tó fẹ́ lò tó fẹ́ kí máa fa Al-Qur'ani ká máa fi máa lò.
Allah. Ah, àwọn láyé àtàwọn.
So lẹ́rìí wọn, wọ́n máa wá ẹ̀yìn ogun alékiri, ogun kìíní kan káàkiri. Ẹ́ àwọn náà náà ń ta.
So tòró náà fẹ́, ó fẹ́ ma ẹngbà tí inú ríwáyà àdísì yẹn, wọ́n wá ń bi Anas bin Malik yìí pé, ṣé ànábì lágbára tó bẹ́? Ní ẹ̀mọ̀ agbára 40 ẹṣin ni ànábì. So eléyìí ò sínú Islam. So ló jẹ́ káwọn ọ̀tá Islam náà kan máa sọ pé womanizer lànábì. Ń tẹ́ kọ́ sínú kíní ní tẹ́ ń pè ń súnnà.
Pedophile. Pedophile.
Pedophile. Nígbàtí wọ́n kọ́ síbẹ̀ pé Aisha ànábì fẹ́ lọ́mọdún 6, ó wá bá sùn dábàlẹ̀ rẹ̀ lọ́mọdún 9, àbà. Aisha tó jẹ́ pé nù tàríkù ó ti lẹ́ni tó ń bá a sọ̀rọ̀ tó fẹ́ fẹ́. Sọmọdún 6 ló ti lẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀ kí bàbá rẹ̀ tó sọ wípé ànábì mo fẹ́ ó fẹ́. Sọmọdún 6 ni bàbá rẹ̀ ń bá sọ̀rọ̀ wípé ọ̀dọ̀ ànábì ló fẹ́ lọ. Ẹ wá sọ di súnà lẹ́ẹ̀ma wá jáde àwọn ọmọ kéékèèké káàkiri.
From the
So ìyẹn bẹ́ẹ̀, àwọn ọmọ kéékèèké ni wọ́n kó wọn, wọ́n fún wọn, wọ́n bá wọn sùn, wọ́n fún wọn lóyún, wọ́n bímọ fún wọn. Àkọ́kọ́ náà ni pé ẹ lọ jí ọmọ lọ́mọ gbé ní láìsáṣẹ bàbá rẹ̀ ń bẹ̀. Ṣé Ìsìlámù ni ẹ?
Rárá.
Tó bá jẹ máa fẹ́yàwó, fankihuhunna bí izni ahlihinna. Òun náà làwọn ní kíní tálàfí tálàfí yìí tí wọ́n gbédé, tí a sì pé wọ́n mú ọmọ lọ́mọ tó bá ti wà nú hálíkọ̀ wọn, àmírù wọn, himaru wọn, yóò máa wà, òun ni ó máa di bàbá ìyàwó, ni ó máa fọmọ lọ́mọ lọ́kọ láì já sí pé wọ́n rí bàbá rẹ̀, wọ́n tọrọ bàbá gbà.
Tàbí bàbá jẹ́ Mùsùlùmí.
Ẹ́ bí bàbá jẹ́ Muslim, wọ́n tí ẹ̀ ní tọrọ ni wọ́n ti bá àárín òun pẹ̀lú ọmọ jẹ́ náà.
Wọ́n ti bà bàbá àti bàá ní bàbá àtọmọ wọ́n ti bà á jẹ́.
Wọ́n máa sọ fọ́mọ yí pé bàbá rẹ̀ kèfèrí ni, má tẹ̀lé.
Bàbá rẹ̀ kèfèrí ni má tẹ̀lé.
Wọ́n wá múnú tàrí, wọ́n wá tàrí wúrọ́ kan bá dì sí rọ́ kan pé ẹnìkan náà, ẹ̀yin bàbá rẹ̀, ẹ̀yin ànẹ́bí wá bí pé inú èmi àti òbí rẹ̀ ta ni kò faramọ́, ta ló faramọ́?
الله أكبر. صلى الله عليه وسلم.
Ẹ́ so léètọ́ yá sí pé ìbá mùsítàmà ò jẹ́, ìbá ayé jẹ́ lọ́nà kan ìyẹn pẹ̀lú gbogbo wa tí wọ́n tún hù máa lọ sọ dúkìá dúkìá di ẹ̀tọ́. Àní níbo wọ́n ti ń rówó gan?
Ètò ti gbé báyìí.
Àwọn hílọ́sì tí wọ́n ń gbé kiri, níbo wọ́n ti ń rówó rà á? À ń bọ̀ ń bẹ̀. Ibẹ̀ láti rí àwọn financier.
حياكم الله، أيدكم الله بنصره.
Ibẹ̀ láti rí àwọn financier ló fi já sí pé ìjọba sẹ́ àwọn ẹlẹ́sìn, àwọn tó ń pẹ́ra wọn lẹ́lẹ́sìn, ẹlẹ́sìn, ẹ̀sìn ni wọ́n, ẹlẹ́sìn, ẹlẹ́sìn kọ́, ẹlẹ́sìn ni wọ́n. Because kò sí ẹ̀sìn kan tó kọ́ọ̀yàn ní pé kò pààyàn lẹ́kún, kò sẹ́sìn kan tó kọ́ọ̀yàn wípé kò bà tẹnìkan jẹ́, kò sẹ́sìn kan tó kọ́ọ̀yàn wípé kò parọ́, kò sẹ́nìkan ẹ̀sìn kan tó kọ́ọ̀yàn wípé kò dẹ̀jẹ̀ sílẹ̀. Èèyàn bí ẹgbẹ́ rẹ̀, ẹ̀mí ó wà sacred nínú Islam. Man qatala nafsan faka'annama qatala an-nasa jami'an wa man ahyaha faka'annama ahya an-nasa jami'an.
Túmọ̀ ẹ̀.
Tó bá pa ẹ̀mí kan, bí ìgbà tó pa gbogbo ayé ni.
Allahu Akbar.
Al-Qur'ani ni ó
Wá sí iyẹ̀ mẹ́ta wọn.
ló sọ bẹ́ẹ̀. Bó bá yẹ ẹ̀mí kan, bí ìgbà tó yẹ gbogbo ayé ni. So kẹwàá kọ́ àwọn ọmọ ọlọ́mọ, kẹ pa àwọn èèyàn tó ń lọ jẹ́jẹ́ wọn, àwọn tí wọ́n sí ní kíní ọ̀ní. So gbogbo òkú ni wọ́n tò kalẹ̀ rẹpẹtẹ.
places on this planet. And we're making a big mistake by assuming that what these Suffer has no bearing on the future security and stability of the rest of the world.
So àwọn ìlú tí wọ́n lọ dá gbogbo kìíní ilẹ̀. So báwo ni stability, istikraru, ìfojú kéré pé kò sí nǹkan kan bẹ̀? Ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ ní nọ́ọ̀tì náà, táwọn Boko Haram bẹ̀rẹ̀, ìfojú kéré ẹ̀yí pé nǹkan kékeré ni. So instability tó ṣẹlẹ̀ yẹn, òun ló débi tó escalate débi tó dé. So ṣé gbogbo kálukú wá gbádùn mọ́? Ẹnìkan ló bẹ̀rẹ̀, Yusufu kan ló bẹ̀rẹ̀, ẹ̀kẹ́ni kan. Ṣe báwọn politician náà ló ń lò wọ́n níjọ́ náà? Àwọn náà gbà wọ́n láàfà. Àwọn ni wọ́n sásá bẹ́ wọn. Ok, ẹwà ń bẹ̀. Àwọn náà fún wọn lówó. So nígbàtẹ́ ìbá dẹ̀ ti fún wọn lówó mọ́, ó ti dùn mọ́ wọn.
Ọmọ jalè wọn
Ó di kán máa lọ jalè, kán já sí ọjà, kán pa àwọn èèyàn lọ ṣùà, ìbọn wà lọ́wọ́ wọn, ẹ̀yin lẹ kó bọn fún wọn.
dúkìá wọn.
So kán kó gbogbo ẹ̀, kán kó oúnjẹ, kán kó kinní, kán gba mọ́tò mọ́tò, kán pa àwọn èèyàn, kán ṣe. Wọ́n wá ń gbà fúnra wọn. So nígbàtí tọ̀hún sì kú táwọn, ta ló give order ọlọ́pàá tó pa Yusufu tó dá Boko Haram yẹn lẹ̀ nígbàtí wọ́n mú? Ókè, ẹ ti mú, àwọn sójà mú, wọ́n dẹ̀ mú fẹ́yìn ọlọ́pàá. Ta ló give order fọ́lọ́pàá tó pa? Kí ni ìjọba wá ṣe fọ́lọ́pàá yẹn láti gbà yẹn? Because ó yẹ kí wọ́n ọlọ́pàá yẹn, ìdí tó fi pa, extrajudicial killing ló ṣe. Ó yẹ kí ìjọba mú, kí wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ nǹkan tó ṣe. Ṣe bí fífi ilẹ̀ tí wọ́n fi ilẹ̀ tọ́lọ́pàá, àṣẹ ló máa wá látọ̀dọ̀ bìkan kó má lè ta, kó má táṣírí, ọya finish ẹ̀. So èyàn á dẹ̀ ṣe. Ìdí nìyẹn tí wọ́n fi lè mú, tí wọ́n fi lè mú ọlọ́pàá tó ṣe, because ó follow order ni. Tí ó bá follow order, kí ìjọba gbọdọ̀ rise to his standard, to his position as the government, tí àṣẹ tí gbogbo nǹkan wà lọ́wọ́ ẹ̀. Wọ́n sì ń bí tí wọ́n ti ń exchange bullet, kábà sọ wípé ẹ̀yìn ibi tí wọ́n ti ń exchange kìíní nìbọn bá ló fi kú. Rárá, custody ọlọ́pàá ló wà. Ìfojúkéré kìíní yẹn láìyà sí pé ó ti ṣe gbé, ó ṣe gbé, ìfọwọ́ra mọ́lẹ̀, ìfẹsẹ̀bó mọ́lẹ̀ ló débi tó escalate dìde yìí. Tá bá ń sọ̀rọ̀ pé oúnjẹ wọn Nàìjíríà, oúnjẹ ò ṣe ní wọ́n. Gbogbo bẹ̀yẹn iṣẹ́ oko ni wọ́n ń ṣe láti Borno lọ tó fi wọ Sókótó. Àwọn tí wọ́n ń gbin millet, àwọn tó ń gbin ráìsì, àwọn tí wọ́n ń gbin ọkà bàbà àbí kí ni, àwọn tí wọ́n ń gbin jéró, gbogbo ẹ̀ mọ́ra wọn.
Tó tó
Àti ṣu àti gbogbo ẹ̀. So ta ló lè lọ oko nú wọn fọkànbalẹ̀ mọ́ níbi tí gbogbo ẹ̀ dé? Wọ́n á wà ní oko, wọ́n á lọ ká wọn mú kó wọn, àwọn ọ̀tọ̀ làwọn bandits, àwọn kan ní bí Zamfara bí ìlú òní nísìn, tí wọ́n gọ́fúnà wọn tó ń fún wọn ní ẹ̀yìn owó tó ń béèrè, tí wọ́n láwọn ń fún wọn ní kí ní à ń pè, kí ní wọ́n tí wọ́n ń pè wọn, amnesty. Ọ̀gá wọn tó ti padà, mo rí inú pépà lánàá ni, àmọ́ ńgbà tí mo rí yẹn, mi lè farabalẹ̀ ka headline. Mo rí headline yẹn sì ti sọ tó wà nú kíní pé ó padà, ó drop amnesty tí wọ́n ń fún yẹn torí wọ́n ẹ̀ fún kò rówó mọ́.
So ń láti padà sí di pé wọ́n tún ń ṣe bandit. Báwo lèèyàn ṣe fẹ́ máa bọ, èèyàn ṣe fẹ́ máa fọwọ́ orí pa criminal lórí apààyàn? Ìjọba yẹn ò serious.
Allahu Akbar.
Wàláhì, ìjọba yẹn ò serious. Amnesty for what? Má bínú. Kọ́ má bínú kí ni? Ẹ mú wípé wọ́n ó wà ní àwọn tí pààyàn, tó ń ṣe bandit, tó ń kó àwọn ọmọ school. Ẹ mú kí kán gbé wọn sí ilé ìdájọ́, kán fasting ìdájọ́ wọn, kí wọ́n kán lọ yanjú wọn dànù. Irú wọn ò tún gbọdọ̀ gbélú mọ́. Kò tí ẹ gbọdọ̀ gbáyé mọ́ ni. Tó àwọn ayé àwọn tí wọ́n ti bàjẹ́ yẹn, àwọn ayé àwọn tí wọ́n ti pa, àwọn ẹlòmíì tí wọ́n pa tó lọ́mọ, tí tó níyàwó, tán sọ ìyàwó ẹ̀dọ̀ opó, tán sọ ọmọ wọn dọmọ òrukàn. Ta ni kó ṣe bàbá fún wọn? Ṣé ń kéta fún wọn?
Kí ni ìjọba ṣe fún
Àwọn ní insecurity ní Nàìjíríà tó insecurity ò ṣe níwà. Apààyàn ò lè má pààyàn mọ́.
wọn? Àánú agbárí ẹ̀.
Apààyàn kò lè má pààyàn mọ́. Sọ láti má pààyàn, kí lẹ́ ń dúró ṣe? Ẹ ti establish case ẹ pé apààyàn lélẹ̀, ẹ mú in action ni àbí kíní gbogbo kíní tí wọ́n dẹ̀ dájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n à ń fún wọn ní amnesty, à ń ṣe kíní rándanrandan rándanrandan. Ẹ̀yìn ńgbà tá a bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kan ní South South, wọ́n lọ bẹ́ẹ̀lé epo, wọ́n lọ ṣe gbá, wọ́n lọ ṣàwó. Ok, gbogbo ẹ̀ tí epo tẹ́ ń pariwo yìí, epo ti ta, ó ti kùtà, kò tán mọ́ nísìn.
Àwa la lépo, àwa la lépo.
Àwa lálépo, àwa lálépo, epo ọ̀hún ti kùtà.
Epo ti kùtà.
Nàìjíríà ń bẹ ẹni tó fẹ́ wá, àwọn tó fẹ́ wá repo wọn lọ́dọ̀ wọn nísìn.
Ẹni agbẹ́dẹ ti ń bẹ ni.
So àìsẹ́po yẹn mọ́ làwa ń wí pé ẹ̀yìn kò sówó mọ́, NNPC ò rówó. Báwo ló fẹ́ rówó? Nígbà tó yá sí pé nǹkan kan ṣo ta dojúkọ nìyẹn. Ìjọba ní sọ fún yẹn diversify, ẹ diversify. Tó yá sí pé rárá, gbówó epo yẹn ẹ̀ṣá àkáǹtì fún látijọ́ tí kíní ti bẹ̀rẹ̀, pàápàá jùlọ à ń sọ̀rọ̀ dispensation yìí láti 1999. Ẹ bá ti gbà gbogbo state lẹ́pin fún pọ́nrán ọ̀yá, ẹ máa sọ kí wọ́n máa ṣe fàlàlà. So àwọn state tó ń gbà yẹn, kálukú ti gbà, wọ́n ti nà. Ọmọ state kọ̀ọ̀kan tó ń wí pé Nàìjíríà ò wọ́ọ̀kì, bóyá ń gbà tí Buhari débẹ̀ yìí ni kò jẹ́ ó wọ́ọ̀kì. Ó bí gọ́fìnà rẹ̀ láti jọ́ tẹ́ tí ń bọ̀ wá láti 1999 tẹ́ ń dìbò. Àwọn gọ́fìnà yín, kí ni wọ́n ṣe síbẹ̀? Kí ni wọ́n ṣe sí state yín? So wọ́n ṣe nǹkan kan sí state yín, báwo ni wọ́n ṣe fẹ́ rówó? Báwo ni wọ́n ṣe fẹ́ ríṣẹ́? Kíjọba dálẹ̀ kó dálẹ̀, àwọn owó tí wọ́n ń rí yẹn wọ́n ṣe fi dáṣẹ́ lẹ̀. Ó wà ń gọ́fìnà, ó wà ń gọ́fìmẹ̀ntì, ìwọ ni gọ́fìnà, ìwọ ni kìnnìkan. Investor mélòó lẹ pè wá? Àbí investor ṣáà ni ó dá nǹkan lẹ̀
Bẹ́ẹ̀ni, láti gba yẹn síṣẹ́.
táà fi gbàyàn síṣẹ́. Ìjọba kọ́ ló ń create kíní, yóò fi enabling environment kalẹ̀ fún àwọn investors ni. Yóò dẹ̀ fún wọn ní incentives tó máa ṣe wọ́n lójú kòkòrò lórí pé bóyá ẹ̀yìn holiday tax free, bóyá 5 years ni tí ó fún wọn pé ok, ẹni san tax lọ́dún 10, lọ́dún 5. Ẹ fi ọdún 5 yẹn ó wà lórí pé ẹ̀ ń kọ́ iléeṣẹ́ yín, ẹ bẹ̀rẹ̀ kíní díẹ̀díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀ tí máa ta nǹkan débi tá
Gbàwó lọ́wọ́ yín.
fẹ́ gba tax lọ́wọ́ yín.
So ẹ̀rí sin láàrí pé ẹ̀yìn clueless àbí kí lẹ́ pè ní kíní tó wà ń bẹ̀, ah, òun kọ́ ló wà ń bẹ̀, wọ́n ti pa, ó ti kú. Ṣẹ́rí àìpé orí tí ó pé tó bá kú tí wọ́n bá gbé pamọ́ tí wọ́n bá ṣe kíkíní lè ṣe. Níjọ́ tàbáṣà àti ẹ̀kú wọ́n lọ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ gbogbo dispense kíní ta wà yìí, bóun bá sọ wípé kò láṣẹ lórí federal government, president ò láṣẹ lórí state kan, constitution ni, kò láṣẹ lórí governor kan nínú governor state lẹ́ any state tó bá fún wọn lówó, tó bá allocation wọn tó bá fún wọn ní tó bá wọn wọ́n lè lọ fi ṣe. Kò lè sọ fún ẹ pé nǹkan báyìí ni ẹ lọ ṣe, torí àwọn gọ́ọ̀mẹ́ntì state kọ̀ọ̀kan òun náà dá dúró ni. Òun ló yẹ kó mọ báwo lòun ṣe fẹ́ kó IGR òun, báwo lòun ṣe fẹ́ increase ẹ̀. Àwọn gọ́fúnà yẹn náà níbi kíní tán bá mú investors, tí investors bá tẹ̀ wá bá wọn, táwọn kan bá mú lọ, tí ò bá ti sínú pátì wọn, tí ò bá tí nǹkan tó bá dẹ̀ mú wá yẹn tí ò bá ti ní gbè wọ́n,
Wọ́n nígbà wọlé.
wọ́n nígbà wọ́n máa frustrate investor òun ni tí investor yẹn padà. So kí ta la wá ń ṣe?
Ara wa.
So gbogbo owó tí wọ́n bá ṣírò, gbogbo allocation tí gbogbo state kọ̀ọ̀kan ti gbà, kí náà fi ṣe sílùú wọn, kí náà fi ṣe sí state wọn? Eh?
Ara nìkan là.
So gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ wá ń àwọn pé gọ́ọ̀mẹ́ntì yìí ni ò dá, ẹ̀yìn kò mọ nǹkan kan ṣe, kò mọ báwo lẹ ṣe fẹ́ ṣe fún yín nígbà tó bá dé lórí tẹ́yìn ń já lábẹ́. Ẹ̀ fa kayfa bibanin khalfahu alfu hadimin
وكيف ببان
mata yablugul bunyanu yawman tamamahu
يوما كما له إذا كنت تبني وغيرك يهدم.
wa ghayruka yahdimu. Ìjọ́ onílé fẹ́ tó kọ́ parí, bí wọ́n ṣe mọ blọ́ọ̀kù kan tó ń gbé lera wọn báyìí, bó bá ti kúrò ń bẹ̀, ẹni tí ó sì yọ ẹ̀yìn ìkíní yóò fọ́ púpúpúpúpú, yóò tún dá padà sílẹ̀.
Yọ yẹ̀ dànù. Ẹnìkan mọ ẹgbẹ̀rún
Ẹnìkan mọ́ ẹgbẹ̀rún èèyàn wò, ìgbà onílé fẹ́ parí? So ìsìn wọ́n pè mí lẹ́rú Fúlàní, wọ́n á ní mò ń jà fún Fúlàní, nítorí ó pè mí problem ẹni. But àkọ́ ikú là ń sọ fún yín, ìwé tó ló ka yẹn tó ló ṣe kíní, jẹ́ ó ṣiṣẹ́ lọ́pọlọ ẹ̀, jẹ́ ká rí pé lóòótọ́ ló wà educated. Kí láǹfààní ìwé tó kà tó lọ university tó tí ó tó lè apply education yẹn rẹ, education rẹ yẹn kó apply ẹ̀ sí ìgbésí ayé tó ń lọ láìsí sentiment, kò face reality, pé reality nìyí. A ní ìran kan kó lọ ẹ fẹ́ pín, ẹ ń pẹ́pẹ́ tó pín, ẹ pín. Èwo lẹ bẹ̀? Èmi ò bẹ̀, mi bẹ̀bẹ̀, mi rẹ̀ sọ yí kán má pín. Ẹ bá fẹ́ pín, ẹ pín.
ohun tó ju yín ọkàn.
Àmọ́ nǹkan tó ju yín máa kàn, ẹ máa rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Bọ̀dí gbà tẹ́ bá máa rántí ẹ̀ sí, kò ní bá mọ́, kò ní bá mọ́, torí nǹkan á ti bàjẹ́ tayọ wẹ́rẹ́wẹ́rẹ́. So ogun Boko Haram nínú ilé, internal displacement tó ń ṣẹlẹ̀ yìí, láàyè rí yanjú níjọba ò rí yanjú yìí tẹ́ẹ̀dẹ̀ wà lábẹ́. Àwọn politicians ló ń sponsor ẹ̀, àwọn Christian ló ń sponsor ẹ̀, àwọn CAN Àwọn wọ̀nyí náà tí wọ́n ń gba owó alùsùn náà ṣe kìíní kan, wọ́n wà lábẹ́ láti dàlúrú, da gbogbo ẹ̀rú. Àbí kí ló ní alùsùn náà ń bá ìwọ tó yá sí pé èyí tó ní tí bàbá rẹ̀ sọ pé kiri yóò kan ò lè jẹ president lójú ayé òun? Àbí Nàìjíríà ìkọlá wa ni? Bàbá rẹ̀ sọ wípé president kiri yóò kan kò ní jẹ president ní Nàìjíríà yìí, obìnrin ò sì ní jẹ president. Òun ló mú bàbá ṣe tafsiri ta'ala alal kitabi ta'ala ila kalimatin sawa'in baynana wa baynakum alla na'buda illa Allaha wala nushrika bihi shay'an wala yattakhidha ba'duna ba'dan arbaba min dunillahi wa in tawallaw faqulu shahadu.
بأننا مسلمون.
Kí ló ṣe kiri yóò kan tí ó lè jẹ́?
أهل الكتاب تعالوا إلى كلمة
Nígbà náà lẹ́yìn ẹ̀kí ló ṣe obìnrin tí ó lè jẹ́? Pé ọ̀tọ̀ ní àyà yàgbẹ́yàgbẹ́, ó wà ní Al-Qur'an lóòtọ́, ọ̀tọ̀ sí ní àyà dígbẹ́dígbẹ́. Èyí wà ní àsìkò tá wà Nàìjíríà tó ń sọ ń jóná, àsìkò dígbẹ́dígbẹ́ lélẹ́yìí, kìí ṣàsìkò yàgbẹ́yàgbẹ́. So àyà má bá wọn ṣe òun kọ́ la fẹ́ lò. Lọ́wọ́ àyà pé la yanhakumullahu anil ladhina
يقاتلوكم في الدين
lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum an tabarru ilayhim,
لم يخرجوكم من دياركم تبروهم وتقسطوا إليهم
an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin.
إن الله يحب المقسطين.
So bàbá rẹ̀ tó sọ wípé ó kiri yóò lè ṣe níbi tó hẹ́tì kiri yóò dé.
Ayá yìí.
Àwọn onísúnnà òun torí pé ìkọ́mẹ́tù súnnà ni wọ́n ń wí, wọ́n muharabatul bídáì,
Ìsálẹ̀ tó ń
ìkọ́mẹ́tù súnnà. Àwọn oní ìkọ́mẹ́tù súnnà yìí, wọ́n èyí kí mùsùlùmí tó ń kírun bí wọ́n tí ìṣara wọn bèèlè ká sọ pé kiri yóò. Ìwọ ọmọ pẹ̀lú àwọn kánù àwọn kiri yóò ṣe wá papọ̀, ẹ ṣe dọ̀rẹ́ lórí kíni? Ẹ wá parí ìjà lórí kíni? Ṣé lórí kílù dá ni ẹ parí ìjà lé lórí ni, àbí lórí kílù bàjẹ́?
Ìyá kan lọ.
Ẹ́
حياكم الله.
Hayyakumullah.
ṣé lórí kílù bàjẹ́ ni àbí kílù tòrò? A rí pé kílù bàjẹ́ lẹ́ ń dúró lé lórí, lẹ́ ń papọ̀ lé lórí. Torí àwọn tó ń lọ bá Fúlàní nìwọ náà. Àwọn èèyàn dẹ̀ ń sọ nínú ilé ìjọsìn wọn pé kill all Fulanis.
Lọ àwọn alọ́dọ̀ rẹ̀.
Kí ló wá wá ń bẹ̀? So your own Fulani is my own Fulani is better than your own Fulani. Ṣé nǹkan tẹ́ ń wí nìyẹn? So Fulani tiẹ̀ ó better Fulani míì, àbí Fúlàní tí ó máa fún yín lọ́nà bẹ́ẹ̀ ṣe máa jí owó kó, ìyẹn better èyí tí ò ní fún yín ní bẹ́ẹ̀ ṣe fẹ́ máa jíwó kó. So wáyé pé Fúlàní, all Fulani, kill them, ìwọ pẹ̀lú eléyìí tó jẹ́ Fúlàní yìí ẹ ṣe ń ṣe pọ̀, tẹ́sìn ò sì pa yín pọ̀. Ìbéèrè ni. But nǹkan tó ń ṣe wá Nàìjíríà ní pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbé ló pọ̀ jù. Àìrántí history, àìrántí àwọn nǹkan tó ti kọjá. So ó kọjá, ó kọjá náà ni a ti jù yẹn sẹ́yìn, a ní rántí ẹ̀ mọ́. So ẹni yẹn tó ṣe nǹkan tó burú, so a ti gbàgbé àwọn aburú tí wọ́n ti ṣe, a tún máa tẹ̀lé wọn náà ni fún torí gáràdí kan táwa ń fẹ́.
Hayyakumullah.
So táwọn ilé ìbá débẹ̀ tí wọ́n sọ wípé ok, ṣé Jésù gun plénì, ṣó ní kẹ́tẹ́kẹ́tẹ́ bí ń lé ẹṣin? Níjọ́ tó fẹ́ wọ Jerusalem, Tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìyìn rere ẹ̀ tó dé kìíní, ó sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní pé ẹ lọ síbẹ̀ yẹn, ẹ bá kẹ́tẹ́kẹ́tẹ́ kan, ẹ tú wá. Tí wọ́n bá bi yín léèrè pé kí ni ẹ tú kẹ́tẹ́ sí, ẹ sọ pé Olúwa ni òun fi ṣe. So kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn náà ló gùn wọ Jerusalem tó fi ń kígbe Hosanna Hosanna fún. So àwọn èyí níjọ náà, aṣọ mélòó ní Jésù ní? So ń gbàtà àdẹ́wà ń lè wéṣẹ́ ta bá inú àwọn kìíní láàárọ̀ ta bá ń ṣe, wọ́n ní mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí.
Ọ̀rọ̀ 1960.
Ẹ́
Ọ̀rọ̀ 1960 lẹ́dún náà.
ìgbàtà tá wà ní primary school, nǹkan tí wọ́n in tí à ń kọ́ ta á kọ́ lára sọ láàárọ̀. So mo fẹ́ dàbí Jésù, ṣé wọ́n dàbí Jésù?
Ìkiri yóò ṣe dàbí Jésù.
Nínú ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́ wo la rí lára rẹ tó máa bọ́ sáàárín àwọn congregation rẹ tó máa ń pẹ́ ẹ pa wọ́n, gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí ẹ yanjú wọn kúrò? Ìwà pẹ̀lẹ́ wo ló wà lẹ́nu ẹbí Jésù? Ṣó dàbí Jésù?
Sẹ́ni tó lè gbọ́rọ̀ bínú lẹ́nu ẹ̀.
Ó ní kò sẹ́ni tó lè gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí.
Allah.
Ọ̀rọ̀ bínú là ń gbọ́ lẹ́nu yìí, ọ̀rọ̀ dàlúrú dàlúrú là ń gbọ́ lẹ́nu yìí, ọ̀rọ̀ kórìíra là ń gbọ́ lẹ́nu yìí.
Ọ̀rọ̀ kórìíra.
Àwọn Júù, ẹni tí ò bá kí ń ṣe Júù, Gentiles ni wọ́n máa ń pè wọ́n. So ṣé Jésù wá ní kẹ́ kórìíra àwọn Gentiles nínú gbogbo wàásù ẹ̀? Kódà ẹni wọ́n persecute ẹ̀, òun náà kàn ságbélébu. Ọkẹ̀ ká àgbà fún yín bẹ́ẹ̀ wípé òun náà ni wọ́n kàn ságbélébu torí ọ̀rọ̀ táwa fẹ́ lò yìí.
Hayyakumullah.
Kó jẹ́ pé bẹ́ẹ̀ ni.
Kó yá pé bẹ́ẹ̀ ni. So wọ́n kàn, wọ́n kàn, àyàn kọ́ là ń bá yín sọ. Ẹni wọ́n kàn, yes, wọ́n kàn. Àmọ́ ńgbà tó wà lórí igi àgbélébù yẹn, in tó wí ní pé bàbá dáríjì wọ́n torí wọn ò mọ tí wọ́n ń ṣe. So kí ni wọ́n ti ṣe fún wọ tí wọ́n wá sọ̀rọ̀ tó dùn wọ́n, tó burú tó nǹkan tí wọ́n fi kàn yẹn, tí wọ́n wá mú mọ́ra tó wá ń sọ pé bàbá dáríjì wọ́n torí wọn mọ nǹkan tí wọ́n ń ṣe ni?
Ọ̀rọ̀ mú mọ́ra. Gbogbo ayé ni wá sí.
Ẹ́
Gbogbo ayé ni wá sí yìí báyìí.
so àwọn yìí mo sọ mo ní pé a ti bá a débì kan, eléyìí mi fẹ́ ká tún lò mọ́ ni, ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan náà.
Wọ́n ti make point ń bẹ̀.
Mo ti yọ pọ́ìntì mi tí mo fẹ́ lò ń bẹ̀. Torí pa pẹ́ díẹ̀ ká tó bẹ̀rẹ̀, quarter after two la bẹ̀rẹ̀, àbí quarter after one, àbí 20 after one ṣá.
A sì gba nǹkan wa padà.
Ìyẹn ló jẹ́ ẹni èmi náà fẹ́ lo wákàtí rẹpẹtẹ. Ẹ̀hẹ́. But pọ́ìntì tá à ń sọ ń bẹ̀ ní pé báwa mùsùlùmí, àwọn kan náà àwọn mùsùlùmí wa bí wọ́n ṣe ń da ayé rú tán da Nàìjíríà rú.
Tá a fẹ́ mú jáde mẹ́rin fáwọn ọmọ àwọn kan nínú àwọn mùsùlùmí wa bí wọ́n ṣe ń dalé ayé rú, wọ́n da Nàìjíríà rú.
Bẹ́ẹ̀ làwọn ẹlẹ́sìn apá kejì náà wọ́n ń dàrú, pàápàá jùlọ
Bẹ́ẹ̀ làwọn ẹlẹ́sìn apá kejì náà ni wọ́n dàrú.
àwọn. Àmọ́ nǹkan ta ìbéèrè tí a fẹ́ béèrè ní pé ẹ̀sìn wo ló wá tó ní ká wá bayé jẹ́?
Ìbéèrè pàtàkì fún gbogbo ẹlẹ́sìn náà ni bí ẹ̀sìn wo ló wá tó ní ká wá bàyé jẹ́?
Ẹ̀sìn wo ló wá tó ní a máa pààyàn?
Ẹ̀sìn wo ló wá tó ní ká máa pààyàn?
Ẹ̀sìn wo ló wá tó sọ yí pé mi ò sọ ẹ̀sìn àwọn olóòṣà o, Mi ò sọ yẹn o.
Àsọ̀rọ̀ ẹ̀sìn olóòṣà o.
Torí pé bí o kíní, àwọn ni wọ́n máa ń béèrè èèyàn tí wọ́n máa ń fi rúbọ.
Àwọn ni wọ́n béèrè èèyàn Wọ́n fi ń rúbọ.
Ìséde, ẹ má jáde.
Ìséde ewúrẹ́ bá sọnù ẹ wá, béèyàn bá sọnù ẹ má wá.
Hárí ìséde. Àhà. Àmọ́ Islam, Yehudiya, Nasraniya, Jewish religion, Christianity, Islam, kò sí kán nínú àwọn ẹ̀sìn yẹn tó sọ wípé kéèyàn pààyàn.
Christian.
Kò sí kán nínú àwọn ẹ̀sìn yẹn tó sọ wípé ká wá bayé jẹ́. Kò sí kán nínú àwọn ẹ̀sìn yẹn tó sọ wípé aburú ló dá ká máa ṣe, kìí ṣe dáadáa.
Àtẹ̀sìn Christianity ni àti Júù ni àti ẹ̀sìn Mùsùlùmí ni, kò sí kankan nínú wọn tó ní ká bayé jẹ́, kò sí kankan nínú wọn tó sọ pé ká dà ní ara wa rú àbí ká túbọ̀ ká bà nǹkan jẹ́ àbí ká kọ ẹ̀yìn bàbá sí ọmọ, kò sí kankan bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀.
Nàìjíríà yìí, Christianity àti Islam ló wà. Ẹni tó bá ń pè rẹ̀ ń Júù, irọ́ ló ń pa.
Ẹni tó bá wà Nàìjíríà yìí tó ní Júù lòun, irọ́ ló ń pa.
Tó bá tiẹ̀ wà lọ́dọ̀ àwọn Júù, àwọn kan ń wò ni.
Àwọn dára wọn mọ̀.
Wọ́n dára wọn mọ̀.
Àwọn dára wọn mọ̀ bó lẹ̀ mọ́ wọn wá jẹ́ kó.
Ẹ̀sìn Jew, Jewish religion, kó tó di Jew tí wọ́n gbà pé yes, Jew, Jewish lélẹ̀, àfi tí obìnrin Jew bá bí.
Kó o tó di Júù, àfi tí obìnrin Júù bá bí àwọn àlìyá àti ẹ báyìí.
Torí pé kódà kọkùnrin ìran míì kó fẹ́ Jewish lóbìnrin, automatically ọmọ tó bá bí yẹn Jewish ni. Torí pé wọ́n gbà pé òun ni ẹ̀jẹ̀ ẹ pé tó ń jẹ́ ìran Jew, torí pé àwọn ẹ̀jẹ̀ àwọn ló dájú ju gbogbo ẹ̀jẹ̀ kálukú lọ. Sha'bullah al-Mukhtar, choosing nation. So obìnrin yẹn tó bá obìnrin yẹn, wọ́n gbà pé ọmọ tó gbénú ẹ̀, ó lo ẹ̀jẹ̀, ó mu ẹ̀jẹ̀, ó mú lọ́yàn, ó wà nínú ẹ̀, ó jẹ́ nínú, ó mú níta nígbàtí wọ́n bí tán. So complete Jew nìyẹn, Jewish nìyẹn. Tóbìnrin tọkùnrin Jew tó bá fẹ́ obìnrin tí è ṣe Jewish, ọmọ yẹn tó bá bí half Jew ni. Bẹ́ẹ̀ ni, ó ní iye ìgbà tí ó dà tán tó baptize ẹ̀ kó tó di Jew. So ìdí ni ẹ tẹ́sìn yẹn ò fi fọ́nká, ẹ̀sìn yẹn ò kò jáde, ó wà enclosed láàrin ìran, ẹ̀sìn ìran ni. So ẹ̀sìn ìran tó jẹ́ yẹn ní ó jẹ́ ó tànká. Islam yẹn ṣẹ̀sìn ìran ló fi tànká. Christianity náà, ìgbà táwọn Paul gbà tí wọ́n gbé lọ Róòmù, Antioch, tí wọ́n ṣe kìíní, lòun ló sọ ọ́ di pé àwọn dẹ̀ ń pe àwọn yòókù ní Gentiles, àwọn èèyàn pè wọ́n pé àwọn ẹlẹ́sìn Jésù náà fi sọ di Christianity. So tí wọ́n bá gbé dé Róòmù ni kí wọ́n rí bí tí agbára civilization wà níjọ́ náà kó back wọn up ni, ẹ̀sìn Christianity ò ní tànká. So Islam nìkan kìí ṣẹ̀sìn Lárúbáwá, kìí ṣẹ̀sìn ìran. Àwọn tó tan Islam ká lẹ́yìn pé Islam jáde ní Jaziratul Arab, àwọn ìran míì ní tí wọ́n ṣe Lárúbáwá, àwọn ni wọ́n contribute sínú èdè Lárúbáwá yìí, ni wọ́n contribute sí gbogbo nǹkan. So ní Islam fi pọ̀ tó lódẹ̀ fi sáré spread. Islam ò spread pẹ̀lú dà, kò spread pẹ̀lú nǹkankan. So ṣé Islam yẹn ló wá ní ká báyé jẹ́ ni, àbí Christianity, ẹ̀sìn Jésù ló sọ wípé ẹ bá ti dáyé ẹ bàjẹ́, ẹ máa hate àwọn èèyàn, ẹ má jẹ́ kálàáfíà wà? Tó yá sí pé Christian kò fẹ́ rí Mùsùlùmí lójú, kò tí ẹ fẹ́ gbọ́rọ̀ Ànẹ́bì, kò fẹ́ gbọ́rọ̀ ẹ̀.
Kí ló ṣe táwò lórí pé ká gbé ìlú wa, ibi tá ń gbé ààyè wa, ká gbé, ká develop ẹ̀ pẹ̀lú wípé ìwọ, èmi, ẹ̀sìn wọn ò papọ̀, but àìpapọ̀ ẹ̀sìn yẹn, kí ni, ibo la ti pàdé? Ibo ni melting point? Melting point tá ti pàdé ni wípé Islam fẹ́ káyé dá, Christianity fẹ́ káyé dá. So ibẹ̀ ni ká ti pàdé wípé yes. So tí mùsùlùmí tán bá wípé kíní kan Islam, kí lábọ̀rọ̀ tako tiẹ̀ lórí ẹ̀ pé rárá, wọ́n fẹ́ Islamize Nigeria ni. Ṣé wọ́n Christianize Nigeria? Ìgbà táwọn kìíní dé, àwọn Gẹ̀ẹ́sì tí wọ́n dé, ṣé wọ́n Christianize Nigeria? Kí náà fún wa ń Sunday lápapà dodo sí àtọmọ mùsùlùmí àti mùsùlùmí àtẹnikẹ́ni tí Sunday jẹ́jọ́ ìsinmi? Ńgbà ó tún yá, Gowon dé, ló bá tún gbé Sátidé sí, toró òun Seven Day Adventist lòun. Seven Day Adventist ní chọ́ọ̀chì tiẹ̀. Láyé Gowon ní ọlúdé Sátidé wà fáwọn òṣìṣẹ́. Tẹ́lẹ̀ Sunday nìkan lọ́jọ́ ìsinmi. Bóyá ẹ̀yin ò mẹ́yùn ẹ̀, bóyá àwọn tí wọ́n bá bí ní ẹ̀yìn áfírù 70 tí ò tí mọ̀ kíní, kò ní mọ̀ pé Sátidé tẹ́ẹ̀tẹ́lẹ̀ ń ṣe ọjọ́ ìsinmi.
Ṣàlàyé ẹ̀ fún wa.
Àyàkùnmọ́lá.
So ní Kánò, títí gbogbo ọjọ́ tí mo fi sáàfù ní Kánò tí mo fi ṣiṣẹ́ ń bẹ̀, Sátidé wọ́n á lọ bíṣẹ́, Sunday nìkan ni wọ́n fi lẹ̀. Sátidé school wà ní Saturday, Friday school wà. Ẹbí wọn kò sí ṣe ìsinmi lọ́jọ́ Friday, ilé kí ó wà níjọ́ Jímọ̀.
Àyàkùnmọ́lá.
Wọ́n kàn tètè close ni
Láti lè lọ jíwọ̀n.
láti lọ Jímọ̀. So kí ló ṣe tá pàdé papọ̀ níbì kan tá ń sọ pé ẹnìkan fẹ́ Christianize, ẹnìkan fẹ́ Islamize? So wọ́n fẹ́ gbé Fúlàní jihadist, Usman Dan Fodio jihad, wọ́n fẹ́ gbé dé kíní. Òpùrọ́ ni ẹ́. Usman bin Fodio nígbà tí ó ti gbé tayọ ẹgbẹ́ ẹbẹ̀ wà ń bẹ̀, ilẹ̀ àwọn TV wà ń bẹ̀, kò gbé jihad ẹ̀ débẹ̀, ó fi wọ́n lẹ̀ lẹ́sẹ̀sìn wọn ni. Otherwise wáyá sí pé jihadu Usman bin Fodio ó fẹ́ Islamize Nigeria totally ni, yóò gbé dé gbogbo north.
Allah.
Kò gbé débẹ̀, ó níbi tó mọ Zaria, Kano, Sokoto, Kebbi, Zamfara State, Kebbi State, Katsina, Kano State.
حياكم الله.
So ìgbà tí wọ́n gbé débẹ̀ yẹn, tí wọ́n gbé tayọ gbogbo bẹ̀ yẹn, ṣé wàá Álímì wá lọ́tọ̀ sí Ìlọrin ni? Kò ń ṣọmọ kéwú Usman bin Fodio. Òun ń bọ̀ tiẹ̀, ó ń ṣe ẹ̀yìn jihadu tiẹ̀, kò sì mú dà dání, kò kọ́ mọ́ ogun dání. Kùránì nìkan ló gbé, ó ń tan mímọ̀ ká ni. So ogun wo ni wọ́n lọ fi jà wọ́n lọrin tí wọ́n fi wá gba ilẹ̀ lọ́wọ́ Yorùbá? So ibẹ̀ ká bira wa léèrè, kí Kírísítẹ́nì bira ẹ̀ léèrè, ṣé nǹkan tẹ́sìn ẹ̀ràn ló ń ṣe? Àbóúnjà sápò ààrẹ ṣẹ́rí ń jọ tó wó ti wọ gbogbo ẹ̀, ibi tí fìtínà ti ṣẹlẹ̀ ni ẹ̀.
Ìjọ tó wó tí wọ́n gbogbo ẹ̀.
Ìjọ tí kí owó ti wọ gbogbo ẹ̀, ibẹ̀ ni fìtínà ti bẹ̀rẹ̀.
Òun sùn ní kò níjọ́ tó wó ti wọ gbogbo ẹ̀, tó yẹ pé ẹ̀sìn à ń bọ́ lọ́hun, à ń ṣẹ̀sìn fọ́lọ́hun níṣe wípé à ń tà, à ń rà, òun tajà, òun rajà.
À ń ṣẹ̀sìn bí ìgbà tó já sí pé ṣe ni à ń tà à ń rà.
À ń bọ́ lọ́hun tà, à ń ta.
À ń bọ́ lọ́hùn tà á.
Ẹ̀hẹ́n, ẹ̀ṣẹ́ Ọlọ́run ní ọjà kan tó ń tà ń bí, so Èṣù ní tiẹ̀ ń bí, ẹ̀yìn Jésù ní tiẹ̀ ń bí, àwọn ní kíní ní tiwọn ń bí, là ń ṣe.
Láláǹsìn lọ́hun. So o bá ti fẹ́ ọjà kan tó fẹ́ rà lọ́dọ̀ Ọlọ́run, tí ò bá ti tà á fún ẹ bọ̀rọ̀, ó kò gba bí eléyìí lọ. Ó sọ Ọlọ́run àtẹ̀sìn di sílẹ̀átẹ́n tó bá owó tó ṣtara. So òun ni so ló fi ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó lọ jọyìn àbẹ́ tó di pásítọ̀ náà ń bẹ̀, ọ̀kánjúà ló bá lọ, ó lè torí pé ibẹ̀ ló rọrùn láti tètè rí owó. Bá ti di orúkọ Ọlọ́run ni ẹ wá ìgbàlá wà, ọ̀fẹ́ nígbàlá, yóò gbàdá mẹ́wàá, ọ̀fẹ́ sì ni. Níjọ́ tí wọ́n ti monetize church tó fi di àwa gbọ́njú báyìí pé mọ́ṣáláṣí àti church, NEP, CECN, wọ́n yìí gbowó ná lọ́wọ́ wọn, Water Corporation yìí gbowó omi.
Kí ló wá dé báyìí sí wọn?
So lẹ́ni yìí mọ́ṣáláṣí wọ́n ń gbowó nẹ́mbẹ̀ nísìn, so church wọ́n ń gbowó nẹ́mbẹ̀, wọ́n ń gbowó mímbẹ̀, wọ́n ń gbowó ná, wọ́n ń gbowó mi mọ́ṣáláṣí, because wọ́n ti mọ̀ pé wọ́n ti commercialize ẹ̀. So wọ́n ti monetize gbogbo ẹ̀, wọ́n ti commercialize ẹ̀. So ó ti níye ìdá tó máa dá owó offspring, owó kìíní kan, owó thanksgiving, owó gbọ́, owó àwo. So ọjà yẹn tó ti di business. So nǹkan tí ó stop business yẹn láti máa flourish mọ́, wọ́n ready láti fi ẹ̀mí wọn àti gbogbo nǹkan dí. Torí ẹ̀ ní Islam ń ṣe jọ́ta ni wọ́n fẹ́ rí anything, wọ́n sì fẹ́ gbọ́rù nǹkan kan tó jẹ́ Islam. Àwa ń bá wọn ṣe, a sì wà tolerant, a sì gbà Ànábì Ìsá gbọ́.
Alayhi salatu wassalam.
So ìgbà Ànábì Ìsá gbọ́ yẹn, ó wà nínú dandan òfin wa, ìgbàgbọ́ wa. Al-imanu billahi wa malaikatihi wa kutubihi wa rusuli. So mùsùlùmí tí ó bá gba Ànábì Ìsá gbọ́,
Mùsùlùmí tí ò bá gbà Nábì Ìsá gbọ́, Ìsìláàmù rẹ̀ kò pé.
Islam ẹ̀ ò pé. Àpẹẹrẹ tí Islam dẹ̀ fún tí Ànábì Muhammad tọ́lọ́run fún Ìsá lọ́dọ̀ Ànábì Muhammad tó wà ńlẹ̀ inú àkọọ́lẹ̀ lálkùránì, kò síbẹ̀ nínú Bible.
Sallallahu alayhi wa sallam.
Mary chapter dà nínú Bible? Chapter Mary nínú Bible, ìyá Jésù ni ọ. Kódà lọ́dọ̀ àwọn Catholic tó yá sí pé Mary yẹn gan làwọn tó ń sìn. Ṣé Bible kan wà lọ́tọ̀ fún wọn tí tó give chapter fún Mary? But Al-Qurani wa ó fi Súratu Maryam, ó fi ilẹ̀ Súratu Ali Imran, ẹni tó bí ìyá Jésù. Ìgbà tó tí Al-Qurani fi dárúkọ Ànábì Ìsá nú Al-Qurani, tọ́lọ́n fi dárúkọ ẹnu Al-Qurani, ó ju ìlọ́po ìgbà tó fi dárúkọ Ànábì Muhammad lọ.
Sallallahu alayhi wa sallam.
Kí lẹ ṣe tí ìyẹn ò tó yín ni? Ẹ́ tó yá sí pé anything Islam ẹ fẹ́ rí lójú. So irú ẹ̀ ni wọ́n lọ fa fìtínà ní Kwara State tí wọ́n ń fa nínú Ìlọrin kùwá. Wọ́n sọ fún yín pé Ìlọrin ìlú Kiriyó ni. Ṣé Kiriyó ló pilẹ̀ bẹ̀? Àwọn Kiriyó ló wà ń bẹ̀ ni. Ilé wo nílé Christian?
Agbóni Kristiani yẹn.
But níbi tàsámúhù yẹn, wọ́n fi lẹ̀ẹ́lẹ̀ fún yín, wọ́n talẹ̀ fún yín.
Ọ̀tán.
Ẹ fi kọ́ church, ẹ fi ṣe gbogbo kí. So ìyẹn ò tó. Ibi tó wá pé predominant Muslim ní, ẹ wá ń wí pé ẹ̀yin ò fẹ́ kí wọ́n ọmọ tó bá ti wá tó bá ti wérí wá kíláàsì lóbìnrin, ó yá ẹ lé wọn, àfẹ́ wọn rí bí báyìí. Àwa la ní church, àwa la ní school.
Wọ́n gbẹ̀yìn náà láàyè ní.
Tó yá sí pé wọ́n gbà yín láàyè ni.
حياكم الله.
Kul ta'alaw ya ahlal kitabi ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum alla
نعبد إلا الله
wala nushrika bihi shay'an wala yattakhidha ba'duna ba'dan arbaba min dunillah wa in tawallaw faqulu shahadu bi anna subhanallah. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àkànjá kùnrin ní lábí fún bàbá láyé.
Professor Rahimson. Àwọn Professor
Professor Rahimson.
Rahimson. So a kí wọn láti
Láti bàbá ń kí yín káàbọ̀ sínú ilé yín o.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر.